Ẹ̀lú ló láró,
Ẹ̀tù ló nìbọn, kété ló lomi, ìtàn Yorùbá
tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì ló ní jẹ́. Àforíjágbó,
àforíjọgbọ̀n ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé.
Àforíjágbó, àforíjẹgbọ̀n
ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé.
Ìgbà tó tó bá ló ń jẹ baálẹ̀ agbọ́nrin.
Kọ̀ǹkọ̀ tó dó kọ̀ǹkọ̀
ló jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kìíní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Àbáàsì, ó tún kú oríire, àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tó fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bá a bá ṣe ní lóore, ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la dé. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóye tó jẹ, ìtànjà ìtàn sóò, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rí lọ. Bàbá ojú tó lé ìtàn lọ́la, bóyá wa tó fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àóyè ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kún tí ò bá jọ ní lójú o. Ẹ̀kọ́ mọ ológin ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o.
Lóògùn ọ̀fẹ́,
olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ààrẹ òpìtàn kárí ayé, ikú kì í pẹ̀ta lójú ìran, kìíní kan ò ní ṣe ẹ́.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tá a ti lè máa gbọ́ mi, tá a sì lè máa gbọ́ mi kedere, tá a sì ń wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe yí pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ̀ ń dá aṣọ́rọ̀ wa pé bò ní ìtàn àti àṣà wa, bò ní ohun àjogúnbá àwọn bàbá wa, bò ní òsì ní wọ́ọ̀kùn, bò ní ọgbọ́n àwọn bàbá wa, bò ní òsì ní parẹ́. Mo dúpẹ́ o, mo mọ̀ lóore fún bí ẹ ṣe ń ṣe àtìlẹyìn fún ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Ó lè jẹ́ ìgbà àkọ́kọ́ ní tẹ́yìn ń darapọ̀ mọ́ wa lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Ìtàn Yorùbá ní ètò kan tá a gbé kalẹ̀ kó bá lè máa jẹ́ ìtọ́sọ́nà àti iṣẹ́ ìwádìí nípa ìtàn wa, àti láti dáàbò bo ìtàn àti àṣà wa, àti láti jẹ́ kí ilẹ̀ Yorùbá wà ní ìṣọ̀kan, gbogbo ilẹ̀ ó tù, ká sì mọ ibi tá a ti ń bọ̀, ká mọ ibi tá a dé dúró, pàápàá ká mọ pàtàkì ìran Yorùbá nínú ìtàn ayé, yàtọ̀ sí àwọn àlọ́ tí wọ́n ń pa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìran tó ń bẹ láyé lónìí ni wọ́n bá wa ní ayé táyé tó ṣe pé ó tù fẹ́ wa o, ó ti lé ní ẹgbẹ̀rún ọdún 7, ó ti lé ní ẹgbẹ̀rún ọdún 11. Ìwádìí ìjìnlẹ̀ ìtàn ìwé ó ń bẹ ní orí rẹ̀. Èyí la gbé ìtàn Yorùbá kalẹ̀ fún. Bákan náà ni oníbodè ni ààrẹ Lájí Abbas. Oníbodè ni wípé lásìkò yìí kò sí ogun à ń yọ̀bọ̀n ayọ̀ àdá mọ́. Wọ́n gbà wọ́n gbé àwọn Fúlàní wá tí wọ́n fẹ́ máa gba ilẹ̀, a dá wọn padà. Yíbò dé tí wọ́n, a dá wọn padà. Ṣùgbọ́n ogun láti máa ba àṣà, ba ìran wa jẹ́, ba ìlú wa jẹ́, kí wọ́n sì máa gbé ọlá fáwọn ọ̀tá Yorùbá lórí Yorùbá, ilé ní ààrẹ òpìtàn ṣe wá di oníbodè.
Eléyìí tí wọ́n máa dá wọn padà yìí pé rárá o, ẹ má gbégbékúgbé wọlé Yorùbá. Bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá mi ilẹ̀ rẹ̀ o, Ọba Sálíù Àkànmú Ajé Ògúngúnnísọ̀ ló fún ààrẹ Lájí Abbas ní oyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn àkọ́kọ́ ọrú ẹ̀ ní tìbútòrò ilẹ̀ Yorùbá tó fi dé Brazil àti Cuba. Bàbá wa ló fún wa ní oyè ààrẹ òpìtàn. Bákan náà ni àwọn àjọ tó ga ní àgbáyé wọ́n fún wa ní àmì ẹ̀yẹ. Tá bá sọ̀rọ̀ nípa òpìtàn ní sàmánì tá a wà yìí, ní sẹ́túrì tá a wà yìí, wọ́n ní kò sẹ́ni méjì tí wọ́n ń gbé fún o, ààrẹ Lájí Abbas ni wọ́n ń gbé fún. Gbé fún. Oníbodè wá wáyé o, Akẹyọ ní Ọ̀yọ́, ọmọọba láàfin Ọ̀yọ́ ni ó fún mi ní oyè oníbodè ní àsìkò tó ṣe á sì ṣèwúyè oníbodè o, á sì wúyè oníbodè lásìkò tí gbogbo nǹkan ń le tó ń le kankankan, tó ṣe wípé ààrẹ méjì tó lè kojú àwọn ọ̀tá Yorùbá níbi ìtàn, níbi àlàyé àtàwọn ọlábọ̀dé tá fẹ́ ba ìtàn wa jẹ́. Wọ́n ní pé ìwọ lóníbodè ilẹ̀ Yorùbá lásìkò yìí, ìyẹn tó túmọ̀ sí wípé jagunjagun ajagun má fi ti ìbọn ṣe ààrẹ Lájí Abbas ni ẹnu. Ṣùgbọ́n ẹ wá lè máa wò mí fún ìgbà àkọ́kọ́. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tí àwọn tó jẹ́ ọ̀tá Yorùbá àbáwọn tí wọn bá mọ̀ nípa àṣà wa tí wọ́n bá gbé ìgbékúgbé wá, a máa ń fọ́ sí wẹ́wẹ́, tàbí ẹlòmíì tó bá jẹ́ ọmọ Yorùbá náà tó bá sọ ìtàn tí ò yé, á ṣàlàyé fún un. A ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìtàn lórí YouTube Ìtàn Yorùbá. Àwọn fídíò tá a ti ní tó jẹ́ ti ìdánilẹ́kọ̀ọ́ àti ìtàn ó ti lé ní 1,000. Ìtàn Yorùbá yìí a gbé kalẹ̀ ní ọdún 2010, July 10, 2010 la dá ìtàn Yorùbá lẹ̀. Ìyẹn tó jẹ́ wípé ní oṣù keje ọdún yìí tó kọjá yìí ní ìtàn Yorùbá pé ọdún 13 gbáko. Ìtàn Yorùbá ti wá lé ní ọdún 13 àti oṣù 2 báyìí tá a ti dá lẹ̀. Àwọn tó mọ̀ wá mọ̀ pé ìtàn àti iṣẹ́ ìwádìí ni à ń ṣe, a sì gbẹ̀ǹtẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́, a fà kò mọ́ òkun yọ. Lẹ́yìn náà ni àwọn àjọ àgbáyé fi wò tán fi fún wa ní àmì ẹ̀yẹ. Eléyìí ni bàbá Olúbàdàn rí tán fi fún wa ní oyè ààrẹ òpìtàn. Eléyìí ni wọ́n rí nílé bàbá wa Bálò Ẹlẹ́hà ní Pàkátà tán fi fún wa ní àmì ẹ̀yẹ tó ga. Gbé tá bá ń sọ̀rọ̀ nípa àwọn òpìtàn, àwọn amúgbòròdùn, àwọn pèdèpèdè, ọjọ́ kan nínú wọn. Ṣùgbọ́n àwọn tó mọ̀ wá, wọ́n mọ̀ yìí pé agbésẹ̀ wa lórí òdodo àti ìlànà òtítọ́. Ṣùgbọ́n nígbà ẹnujọ́ mẹ́ta tá a bá wò, ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń bá mi bọ̀, àwọn ni wọ́n fi mi níràn. Ní ọdún tí mo jẹ́ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn fi mí jẹ́ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní ọjọ́ 16 oṣù kínní ọdún 2021, January 16, 2021. Kò ju oṣù 2 lọ, pre-Ramadan lecture tí Mudiru Mọ́ríkàsì wá ṣe ní Oxon nìbàdàn ní Bódìjà ìní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ. Ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá Alhaji Dauda Akínọlá Dídàmà Akínbẹ́ńjòkó tí wọ́n ń sọ ń bẹ̀ pé Ìlọrin èsì ilẹ̀ Yorùbá, tó wá jẹ́ pé ìgbà tẹ̀ wá ń gbàyàn lójúmọ́lé. Ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá Ẹdó àti Delta ń bẹ ń bẹ̀. Ó tún wá jẹ́ ìlú tó ṣe wípé ó ní ìlú tá a ti ń dáàbò bo ilẹ̀ Yorùbá. Ẹlẹ́ẹ̀kejì, ó wá jẹ́bẹ̀ látó jẹ́ ààrẹ òpìtàn sí. Kéèyàn wá sọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè mí. Wọ́n ti kọ́kọ́ sọ̀kan bí ọdún 2 ṣáájú èèyàn, mi ò fèsì yí pé kò sọ̀rọ̀ ń bẹ̀. Gbogbo àwọn wá sọ, wọ́n tó wá lọ sí Ìlọrin, wọ́n tó wá rìpíìtì ọ̀rọ̀ pé àwọn wí nìbàdàn náà, àwọn kódà àwọn sọ níwájú Aláàfin Ọ̀yọ́. Àà máa rí pé àárín fín lélẹ̀ pẹ̀lú ọ̀dà pé Mùdírù ò mọ ìtàn, á wàá rọ wọn tàn kí wọ́n jọ wá mọ bẹ́ẹ̀. Tẹ̀sírí àwẹ̀ ọdún náà wá dé, ọ̀rọ̀ tán ni wọ́n wá sọ. Kódà wọ́n mú dógbòmọ̀ṣọ́, wọ́n tún lọ gbé bàbá bàbá tó gbé wá, òun náà tún mọ̀tàn. Mo tún ṣàlàyé ìtẹ́ ẹ̀ ń mú mátàmọ́ mátàmọ́, èmi lọ́lọ́run fi ìtàn rán. Èmi wàláhì mi gan mọ̀ pọ́lọ́run fi nǹkan rán mi. Sẹ́gbẹ́ lómi gan ọmọ ìṣẹ́jọ́ mi wàláhì tí mò ń ṣe mi gan ọmọ ẹ máa bẹ̀bẹ̀ ọgbọ́n ìtẹ́mi gan ń ṣe òye mi. Ó dàbí kí lorúkọ Làǹdẹ̀, ìjọba Làǹdẹ̀ ni tó pe tó mú fóònù tó ń pe DPO, hello, ẹnìkan ti pa àyà, ẹni tó wá pa ẹnìkan para rẹ̀, ẹni tó para rẹ̀ yìí wá ń sá lọ. Nígbà tó náà wàá pa, ó ní igbó tó mú yọ̀ bó lọ, ó ní ó pè ẹ̀kọ́ wá arrest alíkáwọn wá arrest ẹ̀ tó para rẹ̀ ni, ó sì ń sá lọ kí wọ́n lè tè máa bọ̀. Nígbà tó náà wàá pa, ó ní wàhálà ó kàn mú gbé ni kò bóun láàmú sẹ̀mọ̀ irú ẹ̀ máa wà bẹ́ẹ̀. Lóòótọ́ ó fi ṣàwàdà ni, ṣùgbọ́n àìkọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lòmíì á máa ṣe nǹkan tí ó dá èmi gan ọmọ tí mò ń ṣe, èmi gan ọmọ tí mò ń sọ, irú àmọ́ wà. Torí ẹ̀ la fi wá gbé ìtàn Yorùbá kalẹ̀ láti máa dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́, láti máa sọ ìtàn wa. Àwa ń bá bọ̀ bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà tá a sọ tán, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń jáde láti máa kí wọn lẹ́yìn.
Nígbà yẹn àwọn èèyàn rí pé emir Ìlọrin, àwọn èèyàn lọ bá Mudiru Mọ́ríkàsì pé emir lọ́rán wa wá ká wá ṣe àtìlẹ́yìn fún ọ. Ẹjá dibẹ̀ o, fídíò ẹ̀ ń bẹ o. Emir lọ́rán nígbà tí Mudiru Mọ́ríkàsì ń pa ìtàn ilẹ̀ Yorùbá nípakúpa, Sheikh Habib, àwọn èèyàn sì lọ bá emir lọ́rán wa wá. Ẹ wá já wò, bàbá tó wá bí Sheikh Habib, bàbá wa Alhaji Haji Adam, gbogbo àwọn àfa Haji Adam, Haji Adam ni wọ́n máa ń pe Sheikh Adam. Nígbà bàbá ń bẹ láyé wọn ètò ẹ, nítorí nígbà sáà tí wọ́n èpè yàn ní ṣéwù ṣéwù táwa ń pè yàn lónìí, àáfà àbí Alhaji ni. Ẹ ṣé, mo rí aláàtì kan wọlé, ẹ ṣé, mo dúpẹ́. Ní nígbà àwọn ń bẹ láyé, Sheikh Adam ń bẹ láyé, àwọn ṣe tírà tí wọ́n sì fi sọ ìtàn Ìlọrin débi pé ọba emir Ìlọrin, emir ìsọba, speak of tongues, emir ìsọba, emir lẹ́míà jẹ́, kò sọba àwọn ìjọba nílọrin, emir ni wọ́n ń jẹ, embassy ni wọ́n ń jẹ ọba nílọrin. Kó jáde wá kò mí lójú, kó wá sọ tó bá fi lọ́kàn balẹ̀, bóyá nínú fáìlì ni o, bóyá nínú òwe ni o, bóyá nínú gìsẹ́ẹ̀tì ni o. Torí gbà wọ́n ń sọ àwọn àdẹ́lẹ́ àfàtà wọn àjọba rí emir ní ìsọba, baálẹ̀ làwọn Àfọ̀njá jẹ, baálẹ̀ kẹni làfọ̀njá, baálẹ̀ karùn-ún ni Abdulsalami. Torí pé èmi sì kọ́ lẹ́ni tí wọ́n sọ pé emir yìí sọ bẹ́ẹ̀, èmi kọ́ lẹ́ni àkọ́kọ́. Ọmọ ìkókóró ṣe tíra, òun náà kọ̀tàn, òun náà sọ ń bẹ̀ pé ó lóun ò ní pe emir ní ọba láéláé, ọmọ àáfàá ló ń pè é. Nígbà Sheikh Adam wá kọ tíra wọn débi pé emir ìjẹta Sulu Gàmbàrí wọ́n jọ lérí síra wọn, tó lòun lòun ọ̀rẹ́ yìí Sheikh Adam, Sheikh Adam níbi ni màá rẹ́yìn rẹ̀, Sheikh Adam sì rẹ́yìn rẹ̀ lóòótọ́, ó kú ṣáájú Sheikh Adam. Níjọ́ tó kú Sheikh Adam lọ́ní ṣe tí Sheikh Adam wí ni pé ọba yìí kú bí àwọn bàbá rẹ̀ ṣe máa kú. Kí ló sì fà á lórí tírà tí Sheikh Adam kọ tí ẹ ti sọ ìtàn Ìlọrin? Ẹ̀rí ní ìsìn báyìí wọn ò pín tí à ń jáde mọ́, ọ̀pọ̀lọpọ̀ ọmọ pàwá ní lọ́wọ́, wọ́n rò pé bí wọ́n ṣe kó gbogbo ẹ̀ ńlẹ̀ ẹ̀ ti nítorí àwọn ẹ̀rí wá lónìí o. Nígbà wá rí bẹ́ẹ̀, àwa ń bà á bọ̀, mo mẹ́rìí wá, mo gbá àáfàá wá nínú Ramadan 2021, wọ́n tú tí a Sheikh Adam fún gbogbo ayé gbọ́. Àáfàá kan ò tí ì wá jáde ní ìsìnkọ́ wá tú ojú ewé tí wọ́n túnú tí a Sheikh Adam yẹn kí wọ́n wá tutù pé irọ́ o, níta àáfàá ìtúkè ṣe bẹ́ẹ̀ kì í ṣe tí a Sheikh Adam ni. Mudiru Mẹ́ríkàsì ò sì jáde kán rẹ́dà pọ́lì torí tó fa ọ̀rọ̀ tí mo fi gbá àáfàá wá ń gbà pé wá tú tẹ̀ fún wa. Àwọn ní pé àwa ń parọ́ wípé Ládẹrin Pàṣẹ Àlùgbìn àlọ́ làwọn ń pa, ìtàn làwọn ń sọ, àwọn irọ́ làwọn ń pa, òótọ́ làwọn ń sọ. Wá bí mi nínú wà láì mi ìparọ́ àwọn tó súnmọ́ mi tí ì bá mọ nǹkan ní sọ pé mi ò mọ̀. Táwọn yẹn bá pè mí mi ò bẹ́ẹ̀ ṣe ń sọ fúngbà àkọlé mi náà gbẹ́jẹ́ ń ṣèwádìí tèmi nìyẹn. Nígbà míì sọ Ọlọ́run, Ọlọ́run lọ bo onímọ̀, ó sì fáwọn èèyàn ní díẹ̀ díẹ̀ mọ̀ nínú ìmọ̀ ni. Fíìdì tó ń kálukú bá gbájúmọ́ ni kò gbájúmọ́, ṣùgbọ́n wàhálà ọjọ́ àfáwá gbogbo nǹkan mọ̀mọ́ ò lè mọ gbogbo nǹkan mọ ń tọ́lọ ní ọmọ kó o ṣe já mojú pọ̀nà ń tọ́ ọmọ. Ìní mo wá fi gbá àfáwà, wọ́n ní mò ń parọ́, wọ́n sì tú gbogbo ayé rí. Àwa rẹ̀ nìkan kọ́ jáde pé rárá o, tí àti ẹ̀ tù kìí ṣe tí a Sheikh Adam o. Tí bàbá Sheikh Adam sọ pé Ládẹrin ìlọ́tẹ̀ Ìlọrin, pé Ìlọrin o lánàá lónìí ilẹ̀ Yorùbá ni. Àwọn sì ń tún gbé ọ̀tọ̀ láàyè ọ̀tọ̀ lèmi ò tiẹ̀ wá rí rí bí ìgbà tútọ̀ ọ̀dọ̀ àwọn olóṣèlú oríṣiríṣi òyìnbó láàmú gbọ́, adó ti ń gbé oríṣiríṣi Yorùbá. Barrister tó bá ti di pé wọ́n fẹ́ ṣèlú tiwọn, òyìnbó oríṣiríṣi làwọn máa gbọ́. Step aside ẹni Babangida ló ń gbà tiẹ̀, òun ò rí sáì pé mo yẹ̀ bá sẹ́gbẹ́ kan ló sì fẹ́ fi padà wá kí Nàìjíríà sọ pé rárá ò ní níbi kankan padà wá. Ìlà bá ń gbọ́ ọ̀tọ̀ láàyè ọ̀tọ̀ ní ìlú, àtàyè àti ìlú ta ló ní ẹni tó nílùú lọ láàyè, ẹni tó láàyè ló nílùú. Àwa fi tú gbogbo ẹ̀ fún wa. Ìyún ń lọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ yóò ti wá kúregbé, yóò ti kúregbè nínú àwọn ọmọ wọn, wọ́n wá tó gbé, wọ́n tó gbé jáde, wọ́n lọ móríṣiríṣi fídíò wá, wọ́n jáde, wọ́n máa wé wá, wọ́n gbéwèé jáde, wọ́n lọ sínú ìwé Alhaji Ẹlẹ́kejì mọ̀ níbi tó náà ti ń pààlọ́ yìí pé ilẹ̀ Bàrùbá ni Ògbómọ̀ṣọ́ ní Gàmbàrí ní ọ̀rọ̀ máa sọ̀tàn Yorùbá. Gàmbàrí. Mo sì ṣe, mo lọ, mo sọ ìtàn, mo lọ sọ́dọ̀ àwọn ọba, mo gba gbogbo ìtàn lẹ́nu wọn, mo sì tún gbé Olúgbọ́n, kábíyèsí Olúgbọ́n, mo gbé wọn wá sórí ètò. Ìgbà náà la gbọ́ ọ̀rọ̀ tó Olúgbọ́n sọ nípa Ògbómọ̀ṣọ́. Gìsẹ́ẹ̀tì dẹ̀ ń bẹ now. Ẹ̀yin ará Ìlọrin, ẹ jẹ́ ẹ wá, ẹ dákun, ẹ gbà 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 ẹgbà yìí, ẹ tọ́ yìí wò, ẹ dákun, ẹ gbà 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 ẹgbà yìí, ẹ fi kọ́gbọ́n.
Ẹ̀yin ará Ìlọrin, ọmọ Ìlọrin, ọ̀pọ̀lọpọ̀ yín lè mọ̀ tí ìdáyé ẹ̀ sì lè mọ̀ rírí. Mo rò pé ó clear dáadáa, ẹ̀yin èèyàn mi ṣe rí ẹ̀hẹ́n wàhálà. Ẹ wo tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi o, gẹ̀ẹ́sẹ̀tì nu nípa Ìlọrin ọdún 1929 ni wọ́n print ẹ̀. Kẹbà lè mọ tẹ́sẹ̀ o, ìtẹ́ ẹ ráwọn èèyàn wá kí wọ́n máa sa wá sami ilé mi lánàá o, kẹbà lè mọ tẹ́sẹ̀ tó pọ̀. Gẹ̀ẹ́sẹ̀tì ní èyí tí mo kọ́kọ́ fi ìta mọ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Èyí ó kàn sọ nípa ọ̀rọ̀ ọlẹ̀ sí nǹkan gbogbo eléyìí, gbogbo tí ń ṣẹlẹ̀ ńlọrin ní táwọn bàbá ń kálukú sọ fẹ́ fọwọ́ sí, gbogbo ẹ̀ ní bẹ, àwọn agreement ń bẹ. Lémi Àjànú tàn bí wọ́n ti ẹ̀ kú o, máa sọ tàn, máa sọ tàn kí n tó máa lọ. Bí wọ́n ti ẹ̀ kú o, máa sọ tàn, máa sọ tàn kí n tó máa lọ. Bí wọ́n ti ẹ̀ kú o, máa fakọyọ, máa fakọyọ kí n tó máa lọ. Bí wọ́n ti ẹ̀ kú o, máa ṣe rere, máa ṣe rere kí n tó máa lọ. Ẹ má wulẹ̀ ìtẹ́ ń wá ṣe àmì. Wọ́n wá lé, wọ́n wá mú fóònù, wọ́n wá mọ́lé mi, wọ́n wá mú plate number mọ́tò mi, gbogbo ẹ̀ iná ẹ̀ la gbọ́. Ní àná mo wà ní agbègbè ni wọ́n pè mí pé ọlọ́kadà kan, ẹnìkan ń béèrè ilé ààrẹ òpìtàn. Ojú ẹsẹ̀ lẹ́ni yẹn ti pé nínú àwọn ọmọ tó súnmọ́ mi pé ẹnìkan ń béèrè ilé mi o, pé làwọn fi pè mí. Ọ̀pọ̀ ọmọ náà ó pick. Nígbà tí ó ń béèrè, mo ní ẹ bá mi wò. Ojú ẹsẹ̀ mo ti sáré pe ilé, mo á ló ń kọ́ ní wọ́n ti ń gbé lọ, ẹ bá mi pe ilé. Mo wá pe ilé, wọ́n lẹ́nìkan wá mi bọ̀, ẹnikẹ́ni tó bá wá ẹ sáà ẹjọ́ máa sọ̀rọ̀ láti ta kẹ́ ẹ béèrè níbo ló ti ń bọ̀. Ẹ ṣé gan ni mo rí aláàtì mi tó wọlé bá a ṣe ń ṣètò. Níbo ló ti ń bọ̀? Ìgbà tí mo retí kọ́mọ tí ó wà nílé ó pè, tí ó pè, èmi fúnra mi mo bá tó pè, mo pè lẹ́ẹ̀mejì kò lọ. Mo wá rán èèyàn kẹ́ni tó mo rán lọ kó sọ pé kó tilẹ̀kùn, pé ìwọ tí mo rán lọ náà dúró, mọ́ sùn mọ́lé púpọ̀ tó fi pè é, tọ́mọ tí ń bẹnu ilé bá ti wá jáde sí ọ, dúró, kó tí sọ fún pé mo ní kó tilẹ̀kùn, wọ́n má sùn mọ́, wọ́n wà lọ́ọ̀kan, kó tilẹ̀kùn kó wá máa bọ̀ ọ̀bọ̀, kó mọ̀ sí pé àbí wọ́n ti wọlé. Ńlá fi ń pe ọmọ tọ́mọ ò fi dáhùn. Nígbà tó dé ó lóun ti sùn ní nǹkan kan. Ìjẹ́ èèyàn wálé, ó lẹ́nìkan kan ò wálé. Èmi ò tiẹ̀ fi gbogbo ara kàkún. Ẹ rí i pé mo ti ń ṣètò lọ lánàá gan kí n tiẹ̀ tó wá, nítorí pé pípẹ́ jẹun tí mo máa ń pẹ́ jẹun lèmi fi ń wò pé bí aago 11. Nígbà mo wá wo ojú fóònù lẹ́yìn ìgbà mo parí ètò, mo wá rí i pé 2:21 p.m. lẹ́yìn tó pè mí ló pè mí lọ́wọ́ ọ̀sán ni 2:21 p.m., torí kò pẹ́ tí mo jẹun tán, torí mi ò tiẹ̀ kọ́kọ́ rí rò. Ṣùgbọ́n gbò mo wá ń ṣètò ọlọ́gbọ̀rọ̀ wa ń lọ lánàá, báyìí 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 ló mọ̀ ṣẹlẹ̀. Mo dẹ̀ ti pé ọmọ tó gbé tọ́lọ́kadà, ẹni tó pè mí pọ́lọ́kadà ń gbé yẹn bọ̀, ó lóun ti pẹ́ níyẹn pé àwọn ọjọ́ wa rí mi, tèmi fi wo orí ètò mi ò rí wọn lánàá. Nínú jẹ̀jẹ̀ mi ò tẹ̀ fẹ́ kọ́ fẹ́ mẹ́nu bà má ò gà. Mo wá ń ṣètò lọ, ọlọ́mọ̀mọ̀já fi iná sórí òrùlé sùn. Mo sì wá pariwo ta lórí ètò lánàá. Nígbà mo tó parí ètò, mo tó ṣe short video tó ń bẹ lábẹ́ ìṣẹ́jú 3 láti fọn síta. Mo rí ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ràn táwọn èèyàn fún mi. Ọ̀pọ̀lọpọ̀ sọ lánàá náà lórí ètò pé ká ní CCTV camera nínú ilé. Bẹ́ẹ̀ ni, ó dà ìgbésẹ̀ yẹn, àwọn póòlù tí ó ga tá a rí sí, tó ṣe pé kìí ṣe pé inú ilé nìkan ni èyí tí ó lè máa rotate, pé yóò máa wo gbogbo agbègbè tá a rí sórígun mẹ́rẹ̀ẹ̀rin, tó pé èyí tí bá ń bẹ lọ́nà jíjìn gan tó ń súnmọ́lé yóò lè máa wò ó. Gbogbo bẹ́ẹ̀ ṣe fún wa nímọ̀ràn nípa security. Bẹ́ẹ̀ ni, torí bí àwọn òṣìṣẹ́ aláàbò bá wà, CCTV camera, gbogbo ayé náà ni ó rí pé ibi kìíní wà ń bí báyìí. Ìyẹn nìkan wá kọ́. Nígbà wá di pé ilẹ̀ mọ́ ní àárọ̀ yìí, mo dúpẹ́ lọ́wọ́ àwọn, torí kí n tó sùn ó pẹ́ àwọn èèyàn tó pè mí tá a jọ sọ̀rọ̀ di ọwọ́ ìdájí kí ló gbé mo fo orun rajú díẹ̀. Ọgbà bílẹ̀ ṣe mọ́ náà ni mo gba ọ̀dọ̀ ọmọ tó pè mí lọ. Ó ní tó ń bá òun ọba mi wá ọlọ́kadà yẹn lọ pé ìgbà tó ń wá rí Ó lẹ́ni sọ pé òun fẹ́ wá, nígbà tẹ́ni yẹn béèrè ilé mi pé òun fẹ́ wá kọ́ṣẹ́ lọ́dọ̀ mi, wá kọ́ṣẹ́ lọ́dọ̀ mi. Kò sẹ́ni tí ò mọ nọ́mbà mi. Bí mo ṣe ń ṣètò lọ́nba ti kọ nǹkan tán níbi àkọlé, nọ́mbà mi ń bẹ lẹ́yìn. Kò sì sórí ètò kan tí mi ti pe nọ́mbà mi. Àwọn èèyàn sì mọ̀ mí. Bí n bá dá yẹn lóhùn lórí pé èèyàn pè mí direct, téèyàn bá send message, bá rí pé tó wà very important lórí WhatsApp, ojú ẹsẹ̀ ni màá reply. Gbogbo àwọn èèyàn tó mọ̀ mí mọ̀ pé kò sí message kan tí mi yé kà lórí WhatsApp. Yálà mo reply àbí mi ò reply, màá ka message lórí WhatsApp. Tí n bá rí pé èèyàn kàn kí mi ní, ọkàn lè gbójú kù ń bẹ̀. Téèyàn bá lóun fẹ́ béèrè ọ̀rọ̀, béèrè tó fẹ́ béèrè. Téèyàn bá send first message, gbẹ̀tẹ́ bá di pé first message ọkàn ẹ̀yìn tí ìgbọ́ kan tẹ́ tó message bá first message ti ń lọ bí 20, mi ì gbọ́. Nígbà bá gbọ́ kan tán tí ó dẹ̀ short, tí ó pọ̀, màá reply lé lórí. Débi wípé ẹni tó ló ń bọ̀ wá kọ́ṣẹ́ ó pè mí, àjọ ládéhùn, bóò ló ṣe máa àdúgbò tí mo wà, bóò ló ṣe wá jẹ́ pé òun béèrè lọ́wọ́ ọlọ́kadà pé kí wọ́n máa gbé ọ lọ lébi. Ọlọ́kadà tó wá gbé lòun já á lẹ̀. Nígbà tó ń já á lẹ̀ tán, mo rò pé yẹn pẹ̀yìn dà. Jíjálẹ̀ tọ́lọ́kadà jálẹ̀, ò wọlé béèrè mi tí wọ́n fi wá ṣe àmì tí wọ́n rán wá ṣe, ò béèrè mi. Ọkọ̀ wá sami kó wá mú nọ́mbà ọkọ̀ kó sì wá mọ ilé mi. Léyìí tó ṣẹlẹ̀ ní ọ̀sán àná nù ní ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 ni mo ṣe wá pariwo. Kìí ṣe ọ̀rọ̀ eré. Àwọn tó mọ̀ mí mọ̀ mí, mi parọ́, mi sì rèsì false alarm. Látìgbà tá a ti ń ṣe ètò táwọn yẹn ti ní àkáwọ́ ọlọ́pàá tá a bá ń lọ lójúgbó káwọn èèyàn mọ nígbà tá a wọ́n ń kidnap èèyàn, ẹ̀rí èmi àtójútólé láàmú lọ sọ. Mo máa ń sọ bẹ́ẹ̀ dá so tí àtòso oúnjẹ tó sòfò páyọ̀ fàyè lẹ̀, àwọn èèyàn mọ̀ mí. Ṣùgbọ́n tó fi di pé wọ́n ń trace èèyàn délé, ká mọ̀ pé kì í ṣe nǹkan kékeré. Ẹ̀rọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ń pè mí, gbogbo òwe tẹ́ ní lọ́wọ́, gbogbo evidence yín o, kọ́ mọ̀ wá sun studio yín o, kí wọ́n mọ̀ wá ṣe gbá o, kí wọ́n mọ̀ wá ṣe àwo. Gbogbo àwọn èèyàn ń pè mí pé kí n má jẹ́ wọ́n mọ ibi tí studio mi wà o, kí n má jẹ́ wọ́n ṣe gbá o. Oríṣi àwọn èèyàn ń pè mí. Lórí ọ̀rọ̀ ààbò, ẹ rí i pé tá a bá gbàgbé bí oṣù méjì mẹ́ta sẹ́yìn, èmi gan ti pariwo pẹ́mi mi wà nínú ewu. Kí ló dẹ̀ fa ni wípé èmi gan mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe iṣẹ́ tó léwu ni. As a historian, lóòótọ́ mo máa ń wà balance lórí ìtàn tí mo bá ń sọ. Bí ìtàn bá ṣe rí ni màá sọ, ń sì má láyé wá. Ṣùgbọ́n àwọn ọ̀tá Yorùbá wọn ò fẹ́ ká sọ, wọn ò sì mọ̀ pa àmọ́ ju bí tí àwọn rò pa àmọ́ gan-an lọ. A pé wọ́n mọ, wọn ò mọ bí òṣùwọ̀n mi ṣe tó nínú ìtàn, wọn ò ní mọ jáde wíwìkúwì. Ẹ dákun, ta ló jáde nínú wọn tí ìgbà wọlé padà? Òkè gbèmí, òkúta wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, òkè gbèmí. Mo mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe wà nínú ewu, ṣùgbọ́n láti bí ọdún kan sẹ́yìn, pípé pọ̀ lóríṣiríṣi àwọn èèyàn. Mò ń gbọ́ ọwọ́ lára àlẹ̀kùn. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú kan, fún mi ní ìṣẹ́jú kan. Ta ní kẹlẹ̀kùn? Láti bo ẹ bá fẹ́ chájẹ jáde ìjà lọ́wọ́ gbálẹ̀kùn báyẹn. Ọ̀dáradó òsì. Ẹ má bínú, ẹ bá ti jẹ́ bàbá èwe, àwọn tó fẹ́ tán fẹ́ cháàjì ni wọ́n ń gbálẹ̀kùn. A sì ti ṣe kinní tí wọ́n ti máa cháàjì síta fún wọn. Àwọn tó fẹ́ cháàjì fún nígbà wọ́n ti rí i pé atan jẹnẹrétọ̀ pàtì jẹta ni náà wá ti ní fault. Nígbà wọ́n rí pé atan jẹnẹrétọ̀ ni mo sáà ń gbọ́ gbàgbàgbàgbà. Ọmọ tó sì wà nítorí ọmọ tó wà nínú ilé òfin tí mo ti fún un, èyí ni ò jẹ́ kó fẹ́ yọjú sí wọn. Àwọn tó fẹ́ cháàjì fún un ni. Làwọn èèyàn ń pè mí káàkiri àgbáyé.
Pàápàá nípa èrò ètò ààbò tèmi gan fúnra mi lórí iṣẹ́ tá à ń ṣe tẹ́ dé orílẹ̀-èdè Amẹ́ríkà, nínú àwọn ọmọ Nàìjíríà tí wọ́n wà ní ẹ̀ka ààbò orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n sì jọ̀gá ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń lọ, àwọn sì máa ń rí information ṣáájú àwa ń bí, torí àwọn tó wà nínú ètò ààbò ilẹ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn ń rí information gbà, wọ́n ní irinṣẹ́ ẹ̀ lọ́wọ́, wọ́n ní ọgbọ́n ẹ̀ lọ́wọ́, wọ́n sì ní irinṣẹ́ lọ́wọ́ tó pọ̀lọpọ̀ ń pè mí. Táwa bá gbàgbé pé mo sọ lọ́dún tó lọ pé wọ́n ní ó yẹ kí wọ́n fún mi lọ́lọ́pàá méjì láti máa sọ mi, ṣùgbọ́n ibi tá a wà, ìjẹ́ wọ́n fálù sí ọpọlọ, wọ́n mọ rírì iṣẹ́ tá à ń ṣe. Let me tell you, mo tún sọ, mo tún sọ, wọn ò fálù sí ọpọlọ. Àwọn tá a ní níjọba ò fálù sí ọpọlọ. Ìta ń ṣe lójú wọn nìkan ṣe tí ìranu ní ìrégbè ní í ṣe, bó ṣe rí lójú wọn nìyẹn. Because nígbà tí èsè àwọn professor aláfẹnujẹ́, ọ̀tọ̀ ní ìmọ̀, ọ̀tọ̀ ní kéèyàn ó kàwé gboyè lórí nǹkan, ọ̀tọ̀ ní kọ́lọ̀ wọn fún yàn àdámọ́nù. Let me tell you, nígbà Lárẹ̀wájú, bàbá wa Lárẹ̀wájú Adépọ̀jù, ṣé wọ́n lọ sí yunifásitì? Gbogbo àrà tí wọ́n dá láyè, gbogbo bí tẹ́tí ọ̀nà wọn. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ní wọ́n mú nínú ìwé bàbá wa Lárẹ̀wájú Adépọ̀jù tàbí tí bàbá wa Túbọ̀sún Ọládàpọ̀, wọ́n fẹ́ ọ̀nà ẹnìkan nu wọn láwọn sẹ́nu. Ṣéwèé ni wọ́n kà débẹ̀ àbọ̀gbọ́n àtinúdá? Kẹ́nìkan wá ní yóò báwo ni Lárẹ̀wájú Adépọ̀jù gbọ́, ìwé wo ló ń kọ, ìtàn wo lọ́mọ? Ẹ wù gbà yẹn táwọn ọkọ̀ ewì tí wọ́n pe èdè ń bẹ̀, ẹ wo ewì tí wọ́n bá ké, ẹ wo gbogbo ìgbà tá a fẹ́ dìbò tí mò ń lo ọmọ Odùduwà bàbá wa Lárẹ̀wájú Adépọ̀jù, ẹ wo nǹkan bí 40 ọdún, ẹ wò bó sì ṣe ń bá gbà yẹn mu. Àwa rí i pé wọn ò mọ fálù sí ọpọlọ. Now ọ wá ń lọ bẹ́ẹ̀ débi wípé inú fu àyà fu. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lójú mi ti rí lórí iṣẹ́ yìí. Tẹ́ bá wò ó, nígbà tí mo joyè ní January 16, mo ra mọ́tò míì, mo fowó èyí tí mò ń lò náà nígbà tí ń yọ wá lẹ́nu, mo gbé lẹ̀, mo fowó kún, mo fi gbé mọ́tò míì ní February 9, February 20 ní mọ́tò ìgbókìtì lẹ́ẹ̀mejì, tó ṣe pé Ọlọ́run ló yọ mí. Á pé mi ò lo síbẹ̀tì ni, màá yọ dànù nínú mọ́tò ọ̀run làálàá. Tó ṣe pé mọ́tò ẹ̀ ń bá rí gbogbo àwọn tá a rí náà lárí fídíò ń bẹ lórí YouTube dòní. Tó pé iṣẹ́ ìwádìí náà là bá lọ. Dókítà tó tọ́jú mi ní pé tó ń bá léètì ìṣẹ́jú 5 ni pé mi ò lè survive. Tí wọ́n ti ń flag wa dé, wọ́n ti dé àwọn ọ̀tá lọ síwájú, wọ́n ti dé, bá ti rí pé èrò ti pọ̀ lórí program, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa flag ni. Ẹ máa bá wa tẹ love, ẹ máa bá wa tẹ like, ẹ máa tẹ love, ẹ máa tẹ like. Iṣẹ́ àwọn ọ̀tá ìlọsíwájú nù kí wọ́n máa flag wa. Dókítà ní pé tó ń bá rọsẹ̀ gbóhùn léètì fún ìṣẹ́jú 5 ni pé mi ò lè survive ẹ̀. Àdúpẹ́ a survive ẹ̀ ní 2021 láàrin oṣù kẹta àjòyè náà nígbà yẹn. Ebi yìí pé ọkọ̀ yẹn parẹ́, ṣùgbọ́n nígbà pọ́kọ̀ ta ẹsẹ̀ rà ni àwọn yẹn sáà kò yẹ ká tó ń ṣe, kò yẹ ká lò mọ́, níbo lówó wà, adọ́gbọ́n adọ́gbọ́n àtúnṣe. Ìlọ́fà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ọmọdé táwọn fi máa rí mi ká máa travel lọ fúnṣẹ́ ìwádìí. Mọ́tò tá a ti fi lásẹ̀ tó gbókìtì lẹ́ẹ̀mejì á pẹ̀lú òyìnbó ni, ìjọba gan tiẹ̀ níjà lò, gọ́ọ̀mẹ̀ntì ni ó gbé mọ́tò míì fún wa pé à lórí iṣẹ́ ìlú náà ló ń ṣe. Kì í sí gbogbo ẹni tí bá ń bẹ lọ́ndà gọ́ọ̀mẹ̀ntì náà ni sáà rí grant gbà. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní bú gọ́vnà Ṣèyí Mákindé nìsín, gbogbo àwọn ẹbẹ̀ sí káwọ́ gómìnà òní o, ìbù yìí o, èyí ní bú o, ṣùgbọ́n wọn ò ní rí dáadáa tá à ń ṣe fúnlẹ̀ Yorùbá. Ìdí nu tá a fi lè jáde máa lọ sí àwọn ìlú wá tàn lọ ṣe gbogbo ẹ̀ mọ́ tó ń paṣẹ wa lára lásìkò tí mọ́tò tiẹ̀ ti wá wọ́n lórí iṣẹ́ yìí náà ni lákòjàmbá lé lórí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀mí wà.
Now, ó wá di wípé ọ̀rọ̀ Ìlọrin, ẹ lọ wo gbogbo tó pilẹ̀ ọ̀rọ̀ yìí pátá, àwọn ni wọ́n pilẹ̀ rẹ̀, àwọn ni wọ́n jáde tí wọ́n ń pa àlọ́ nípa ìtàn Ìlọrin tí ò rújú, Tàdé wá ń fún wọn lésì. Wọ́n wàá máa sọ̀rọ̀, wọ́n wàá máa gbé ẹ́míà gẹ̀gẹ̀gẹ̀ bíi pé màláìka Ọlọ́run ni ẹ́míà, bíi pé tẹ́ ẹ bá ti rí ẹ́míà báyìí ẹ ti wà lìjẹ́ náà. Wọ́n wàá máa fẹ́ ẹnu wọn rí dínkù ilẹ̀ Yorùbá àtàwọn ọba ilẹ̀ Yorùbá. Àwa wá jáde pé kò rí bẹ́ẹ̀. Ẹ́míà tẹ́ ń wí yìí, ẹ̀ tí ìmọ̀ bọ́yọ́ lọ ń gbàbọ̀ rẹ̀, pàápàá tí ń ṣe lókè súnà, tí ń ṣe lọ́fà, ṣé tẹ́ gbàgbé bí wọ́n ṣe pa àwọn èèyàn wa, tẹ́ ń dá àwọn èèyàn dùbúlẹ̀, tẹ́sẹ̀ ń dùn wọn bìsímìlà ẹ̀, ṣé ìran rí ní ìṣèyún? Wọ́n pa gbogbo àwọn àfóòkè súnà ẹlẹ́ẹ̀mọ̀ tán. Tẹ́ bá lẹ̀ ń wá ìtàn wa, ọ̀rọ̀ ẹ̀sìn sì kọ́, ọ̀rọ̀ ìran, ọ̀rọ̀ ẹ̀yà ni. Fúlàní ọ̀já nítorí ẹ̀sìn wọn máa fẹ̀sìn bójú bí irọ́ tẹ̀yìn náà ń pa ní ìsìn. Kìí ṣe torí ẹ̀sìn lẹ́sẹ̀ mú ta lọ́lọ́run o, torí pé ó gbọ́ àwọn baba ńlá yín, ẹ̀yin náà bá àwọn baba ńlá rẹ̀. Kódà ẹ bú Olúbàdàn mọ́, tó bá bú àwọn baba ńlá yín, ẹ bú àwọn baba ńlá rẹ̀, ẹ bú Olúbàdàn gan mọ́, torí kò sẹ́ńtẹ́nu yín ọ̀gbà. Ẹ ṣé gan ni mo rí aláàtì míì tó ń wọlé. Ló wá di wípé à ń fún wọn lésì ọ̀rọ̀, a sì ń sọ ìtàn. Láti ọdún 2 sẹ́yìn, ó ti lò ọkọ̀ ọdún 3, mo ti challenge wọn, mo tún mọ̀ létè wọn wípé tẹ́ ẹ bá mọ̀ pé ní tẹ́ ẹ fẹsẹ̀ lé lórí ìtàn lọ ni pé Ìlọrin èsì ilẹ̀ Yorùbá, ẹ jáde, ẹ wá kò mí lójú. Ẹnìkankan wọn ò jáde, wọn kàn máa wí, bàbá wí, tẹ́lẹ̀ bá wí, bí kékeré bá ṣe ń gbé làgbọ́ máa gbé, ẹ dànàdàn náà wọ́n máa wí. Àní ẹ jáde, ẹ wá kó oníbodè lójú. Nígbà ọdọọdún tó lọ, mo wá dìídì jáde pé ibi tá a bá gba ọ́ọ̀lù sí, ẹ jáde, ẹ wá kò mí lójú. Wọn ò tún lè jáde. Ó di pé wọ́n kàn máa yọ́tọ̀ ṣe, wọ́n lè mú ìwé mi wá, tá bá ti mú ìwé mi wá, èmi náà wà kàńtà mi ń jù ú ta, ń ṣe gbogbo ẹ̀. Gbogbo àwọn àáfàá ńláńlá ń bẹ nílọrin, àwọn ọ̀jọ̀gbọ́n bẹ ńlọrin, wọn ò kìlọ̀ fún wọn lórí tí wọ́n ń sọ àti tí wọ́n ń ṣe. Wọ́n ń tó lẹ Yorùbá náà àbí wọ́n ń dàrú? Tẹ́ ẹ bá sì wí Ìlọrin ẹsẹ̀ lẹ Yorùbá, Yorùbá lẹ́sìn ń sọ, ẹ̀ sì lé ẹ̀ lé wí á àfi kẹ́ ẹ dákọ̀ lẹ Yorùbá. Débi wípé ẹ̀rí ti ẹni tó pè mí, ọ́díò tí wọ́n ṣe tó go viral, ẹ mùsùlùmí ni mí kí n kankan, ìwọ kọ́ ló sọ fún mi pé mùsùlùmí ni mí, èmi fúnra mi mọ̀ pé mùsùlùmí ni mí. Àmọ́jà tí ń bẹ ńlẹ̀, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, ọ̀rọ̀ ìlú ni. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, ọ̀rọ̀ ìlú ni. Àwọn Ìlọrin sì gbọ́n gbọ́n gan. Ọ̀tọ̀ ni tí wọ́n máa wí lé, ọ̀tọ̀ ni tí wọ́n máa sọ́ǹta. Wọ́n wàá máa fẹ́ gbọ́fẹ́ máa fa àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá mọ́ra. Tí ẹ mọ̀ pọ́ mọ́ ìyá ni wá, àìsọ mọ́ ìyá. Ẹni tá bàbá jọ mọ́ ìyá ni ẹni tí ó bá fúnlẹ̀ Yorùbá lápọ́nlé. Bí Lárúbáwá bá débì tí ó bá fúnlẹ̀ Yorùbá lápọ́nlé, tó bá pè rẹ̀ tó wẹ́ kí láwà ní ìrẹ̀ ọkàn sánmà kì í sọmọ ìyá mi. Tọ́lọ́lọ́ ní pé òun dá wa nínú Àlùkùránì, àbẹ́lẹ̀ ẹ̀gbọ́ kùránì yìí, òun dá wa níjọ níjọ àti ẹ̀yà kábàlẹ̀ mọ́ dára wa mọ̀. Ẹ jẹ́ ń wà ṣé nínú Súrátù Máídà, ìkan wà nínú Súrátù Máídà, ibi tọ́lọ́run sọ pé òun fún wa nílànà ẹ̀sìn wa gan, ó wà nínú Máídà, ó tún wà ní ọ̀nà méjì lọ́lọ́run ti sọ. Sọ́lọ́run tó wá ń sọ èyí kò mọ tí ń sọ. Ọlọ́run tó ń sọ èyí ò mọ tí ń sọ, débi wípé mò ń bọ̀ o. Tọ́lọ́run bá ní kí n rí ìgbà tí n bá ti rí ṣápítà yẹn ní àsìkò. Ọlọ́run ló ń dá wa ní nation nation kábàá lè máa dára wa mọ̀. Ọlọ́run sì lóun fún wa ní ìlànà òfin wa. Ọlọ́run ní tóun bá fẹ́ ni òun lè ṣe wá níjọ kan àtẹlẹ́sìn kan, àmọ́ lọ́lọ́run lòun ò ṣe wá bẹ́ẹ̀. Lọ́dọ̀ tí wá ń bì, a ní Muslim, a ní Christian, alẹ́lẹ́sìn ìbílẹ̀. Àwọn bàbá wa mọ bí wọ́n ṣe ń manage ara wọn tí èéfi di wàhálà, tí èéfi dogun. I always say, mo máa ń sọ, ẹ̀ẹ́kú lẹ́ẹ̀kú, Islam ọmọ ọbẹ̀, Christianity ọmọ ọbẹ̀, ẹ̀sìn ìbílẹ̀ ọmọ ọbẹ̀.
Ìyìn tí ò ti parẹ́ láti ẹgbẹ̀rún ọdún lọ́nà ẹgbẹ̀rún ọdún, ṣé ń gbójú wàhálà ilẹ̀ parẹ́? Bẹ́yìn bá ń gbógun tẹ́lẹ́sìn ìbílẹ̀ níbi tẹ́yìn ti pọ̀, bẹ́ẹ̀ wọ́n ṣe ń gbógun ti mùsùlùmí níbi tí mùsùlùmí ti jẹ́ minority. Ẹ lọ sí India, ẹ lọ sí China, ojoojúmọ́ wọ́n ń wó mọ́sálásí ní India, ojoojúmọ́ wọ́n ń fìtínà àwọn mùsùlùmí ní India. Àwa ń pè pé kálàáfíà ó wà láyé. India tí sì ń wó mọ́sálásí, China tí ń wó mọ́sálásí tí fìyà jẹ mùsùlùmí, tẹ́ bá wá dé Emirates, orí wọn ti pé wọ́n bá wọn kọ́lé òòṣà wọn pé ṣé ti ń bí yín nú ní ìpáwà náà fààyè gbà yín tẹ́lẹ̀, ẹ má bínú, àmọ́ pé wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti kọ́lé òòṣà wọn. Ẹ̀yin Kírísítẹ́nì, ẹ má bínú tá a ti ṣe lọ ṣọ́ọ̀ṣì ti yín nì, tó ṣe pé owó ìjọba Dubai wọ́n fi ń kọ́ fún wọn, wọ́n fààyè gbóǹkálukú kó ṣe ń tó wù. Saudi náà ti ń dẹ̀ gbà, kò sí orílẹ̀ ayé kan tí ó ṣe àṣeyọrí, o gbọ́dọ̀ fààyè gbà yàn. Ọlọ́run ti gbé ìlànà ayé lẹ̀ fún wa. Ọ̀tọ̀ ní ká sin lọ́hun, ọ̀tọ̀ ní ká bẹ lọ́hun, ọ̀tọ̀ lọ̀rọ̀ ìlú. Nínú òfin, nínú ìwé Ọlọ́run, nínú ìlànà Ọlọ́run, á rí bá ṣe ṣayé wa ń bẹ̀. Ṣùgbọ́n èmi lófin tèmi mùsùlùmí, ìwọ ní tiẹ̀ Christian, ìwọ ní tiẹ̀ ntọ́run mi Láwí ní, á wàá jọ mú lára ara wọn nílùú tá a ti jọ ń ṣe bó làṣẹ ní kọlura wọn. Èmi ní mi jẹ lẹ́dẹ̀, àwọn kan sì máa jẹ lẹ́dẹ̀, kí n tèmi tí màá máa bá wọn síbẹ̀ mi lèmi jẹ. Ṣé ńgbà tí mi ti wá jẹ lẹ́dẹ̀, ó ti wá túmọ̀ sí pé màá wà lè jẹ́ náà mi, àfi tí wọ́n bá wo kọ̀rọ̀ mi, tí wọ́n wo gbangba mi, tí wọ́n bẹ́ bọ́ ń bẹ̀, tí wọ́n bá aburú ń bẹ̀. Ọ̀tá ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ni wà láti pé ẹ fi wálẹ̀ ńlẹ̀ Yorùbá, àlèdálé wa tó. Wọ́n wá máa jáde, bí wọ́n bá ti wá jáde, tá a bá ti gbá wọn wọlé. Èyí tó sì wá ṣẹlẹ̀ kẹ́yìn, àáfàá àtọ́jà lábọ̀dé inú ọmọ Yorùbá ìlọ́wọ́ tó jáde. Ẹsẹ̀ gan ni wọ́n bá mi kóòtù Suratu Quran 14, Suratu Ibrahim nìyẹn, ẹ̀hẹ́mísàmù pọ́nà méjì ló wà, chapter 4, Suratu Ibrahim, Abraham ẹni ó kọ chapter yẹn, Anabi Ibrahim là ń pè ní Abraham. Káwọn àánú Maida náà tẹ́ bá tó bá mi rí Quran chapter 14 verse 4. Ẹsẹ̀ gan ni ẹ báwọn èèyàn ń tẹ̀lé wa. Quran chapter 14 verse 4, ìyẹn kọ́kọ́ wò yẹn. Eléyìí tẹ́ ẹ sọ tí òjíṣẹ́ leléyìí tẹ́ ẹ sọ wípé kò sí òjíṣẹ́ kan tí a rán níṣẹ́ àyàfi kó jẹ́ pẹ̀lú èdè àwọn èèyàn rẹ̀, pé gbogbo orílẹ̀ lára àwọn òjíṣẹ́ sí ìyẹnu. Ṣùgbọ́n ti Máídà, àwọn ibi tí mò ń wá, ibi tó ti sọ wípé gbogbo adáyín ní ìran níran kẹ́ẹ̀bà lè máa dára yín mọ̀. Ọlọ́run gan ló fi tribalism kalẹ̀ pé ìran tiẹ̀ ní ìran tèmi ni. Fàpèjúwe, tá a bá parí àjì tán ní Mẹ́kà, wọn ò ní já dúró ló fífa. A ó máa fàṣálátù ránṣẹ́ o, a máa fàṣálátù ránṣẹ́ bí ẹ̀ bá lè jẹ́ ká dúró ní Mẹ̀dínà. Ẹ bá ti parí àjì, ó kálukú kó padà sílùú ẹ̀wọ̀n, ò ní sọ pé mùsùlùmí ni ọ́, pé n tá a pè ọ́ sí kọ́ wá ṣe àjì padà lù rẹ̀. Ẹ̀yánu èsì lárúbáwá èyí sára wọn padà lù rẹ̀. Káfíríkọ̀ padà sínú ògo rẹ̀ là ń sọ nígbà tá à ń pàṣẹ ayé là ń sọ. Continent Africa ló tóbi jù, population wa ló tóbi jù. Kí ni population wa jámọ́ lónìí? Kí ló jámọ́? Ebi àti ẹ ti fọ̀rọ̀ ẹ̀sìn bá gbogbo nǹkan jẹ́, tẹ́ ti fọ̀rọ̀ ẹ̀sìn, tẹ́ ti fi ba nǹkan jẹ́. Ẹ bá ń wá ti Maida yẹn ni, òkè wà nínú Suratu Maida, Quran chapter 5. Ẹ bá ń wá, ìfẹ́ kí yẹn pé wíwá yẹn ni ó tó máa dà mí láàmú. Wọ́n wá máa ti àwọn èèyàn wọn jáde, tá a bá wá gbá wọn ní gbólóhùn, wọ́n sàwọlé, wọ́n tún tì mí jáde. Ìyún lọ́wọ́ á di wípé wọ́n rán èèyàn wá kọ́ wá sami ilé mi lánàá. Ṣé ẹ fẹ́ rán assassin sí mi ni, àbẹ́ ẹ fẹ́ kidnap mi? Bẹ́ẹ̀ ṣe kidnap ta lọ́lọ́run lọ́dọ̀ tèmi, àfi tí ilé ẹjọ́ bá ti lè prove ẹ̀ fún wa pé kèsì pé wọ́n wá kidnap ta lọ́lọ́run nìbàdàn. Torí wípé PPRO ọlọ́pàá ìpínlẹ̀ Kwara wọ́n sọ tí gbogbo wa dẹ̀ rí pépà gbé, BBC gbé yí pé àwọn ọmọ kóòtù tí wọ́n ti lọ gba arrest warrant. Ìyún ni wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ò fún wọn ní, wọn ò fún wọn lọ́lọ́pàá. Ẹ̀ẹ̀kejì, tí ó bá fún wọn lọ́lọ́pàá, kọmíṣánná pólísì ìpínlẹ̀ Ọ̀yọ́ ìjọ́mọ̀ sí ìta sì gbọ́ ni pé ọmọ Ìlọrin ni kọmíṣánná pólísì ìpínlẹ̀ Ọ̀yọ́ sọmọ̀ sí. Ìyún wa ní ká má sòótọ́, ká má sòótọ́, ká má sòótọ́. Ọ̀dà o, Àwọn ọlọ́pàá wo ni wọ́n wá arrest Ta lọ́lọ́run? Ẹ̀tàn mú, ẹgbẹ́ lọ Ìlọrin, ẹgbẹ́ lọ kóòtù, wọn ò gba béèlì ẹ̀. Láti ibẹ̀ ẹ̀ ń ka ẹ̀sẹ̀ oríṣiríṣiríṣiríṣiríṣi sí lọ́rùn. Nínú òfin, àwa ń jẹ́ mùsùlùmí ní òfin Islam kọ́ la fi ń darí Nàìjíríà, kì í ṣòfin Báíbù. Òfin tá a ṣe lọ́wọ́ ara wa ni pé bá a ṣe jọ gbáyé nìyí ni. Òfin Islam kọ́ la fi ń darí Nàìjíríà. Kò sì ṣẹ̀ ibi tó ti dá ọ̀ràn, kò dá ọ̀ràn ibi tí wọ́n ti ń lo òfin ṣẹ̀ríà, kò dá ọ̀ràn ibi tí wọ́n ti ń lo òfin ṣẹ̀ríà. Àfi tí iléeṣẹ́ ọlọ́pàá bá sọ pé tó tẹ́ bá lè ṣàlàyé, wọ́n fọ́ àfìtà lọ́lọ́run pamọ́, wọn ò já rí ojútùú. Mọ́ rí pé láti ilẹ̀ mo ti ń sọ, èmi ò sọ́pọ́ọ̀tì Ta lọ́lọ́run lórí bó ṣe dáná sun àlùkùrán, bó ṣe ń bú oúnṣẹ́ ńlá Ànábì wa Muhammad àti bó ṣe ń bú Ọlọ́run, èmi ò sọ́pọ́ọ̀tì ẹ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n ẹja gbẹgbọ̀nà tọ́tọ́, bí ó bá jìyà, òfin bẹ́ẹ̀lú, òfin ó mu, òfin ọmọ á lọ bọ́lọ́pàá, á gba arrest warrant. Iléeṣẹ́ ọlọ́pàá ò declare rẹ̀ wanted lọ́jọ́ kan, a sì rí court order tẹ́ǹtì fi gbé rí àrí táwa ń sọnù. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní sọ àlùkùránì náà, èmi pé àwọn nàkómi yóò ń bàdẹ̀ pé dìde sọ̀rọ̀ ọmọ yìí o. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ tí mo gbọ́ngbà náà, ìyí táwọn àjọ ń fúnra wọn ń fà lábẹ́nú, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń jáde tẹ́ ṣe bíi tòótọ́ yìí o, ọ̀rọ̀ pọ̀ o, ṣèbí náà là ń rí. Nígbà wọ́n bá ń bára wọn ṣe, nígbà wọ́n bá ń bára wọn ṣe ìní wọ́n ń rẹ́. Nígbà ìjà bá dé, wọ́n ń dọ̀tá ara wọn. Gbogbo tí ń bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ dálẹ̀, ẹ̀yin lẹ gbé fáìlì lé Ta lọ́lọ́run lọ́wọ́. Ṣèbábùrà síìsì ní jẹ́ ìwà Abú tó ní lára ìsìláàmù yín náà ló gbé wọnú ìṣẹ̀ṣe. Ẹ dákun, àwa ti wà ń lu ìtìpẹ́. Níbo la ti rí kí àwọn oníṣẹ̀ṣe ọmọ jáde kí wọ́n máa bú àwọn àáfàá? Wọ́n ń fún àwọn àáfàá ní yí àtàpọ́nlé ni. Nígbà àwọn àáfàá dúró déédéé ńgbà náà, bàbá tó bí èmi máa àwọn oníṣègùn tí wọ́n bá rí bàbá mi tí ń bọ̀, bàtó ti sọnù lẹ́sẹ̀ wọn, wọ́n ò tí wọ́n bí ìgbà tí wọ́n rí Ọlọ́run ni bí wọ́n ṣe fún bàbá wa lápọ̀nlé. Àwọn bàbá wa náà sì ń dá padà sí wọn. Àwa rí wà sí kankan ṣe mọ́, ẹ má bọ̀fá, ẹ má bọ̀sùn, yọmọ bá wọn náà nù. Gbogbo wàhálà yìí ló ti láti fojú winá lẹ̀ Yorùbá, táwọn ọba dá sí, táwọn ìjọba dá sí, ẹ máa ṣe ti yín báyìí, káwọn náà máa ṣe ti wọn báyìí. Èmi bá jíǹgù tí bí sọ ẹ̀sìn máa ń lò, ilé akéde máa ń lò, ẹjọ́ ní fa ọbọ̀ fa, ẹjọ́ lọ́sùn ó sọ̀sùn. Nígbà wàhálà yìí pọ̀ náà ni olóò ní ká pèpè pẹ̀lú ikímọ̀, pẹ̀lú làákàyè. I always say this. Lára àwọn àgbàlagbà táwa bá, bàbá wa Aminu láì mọ́tàlá, bàbá wo olóko àfà. Bàbá tó bá ti di àsìkò ọdún iléyá, bàbá onífà kan bẹ lóde ajé ní aláàádọ́rin, wọ́n ní wọ́n lọ fún ní ẹran, wọ́n máa lọ fún ní ẹran apẹ́ ẹran. Ó wá dọdún kan, bàbá onífà ilẹ̀ wá fẹ́ bọ̀fà rẹ̀, ó sì ju bàbá lọ́pọ̀. Aminu láì Aminu, mo fẹ́ bọ́fà mi, mo fẹ́ kọ́ wá yẹ mi sí kíní rẹ tó ọmọ ìwé láwà nínú o, kíní rẹ tó ọmọ ìwé kó o sì wíwá. Gbogbo àwọn tó sì mọ bàbá wa iná ni bàbá àlééfà wa Abdullahi. Gbogbo àwọn tó sì mọ bàbá wa Aminu láì, wọ́n mọ̀ pé ah, tẹ́bá láwọn èèyàn tó ní sùúrù láyé, ìmọ̀ tí mo fi lè bàbá wé ìmọ̀ sì pọ̀. Bàbá wa lọ, wọ́n bá wọn ọmọ kí ó lọ, wọ́n sì jókòó. Bàbá ní ń wá o, ṣùgbọ́n èmi ò ní jẹun o. Nínú òfin ẹ̀sìn mi, ẹran tẹ́ tá a bá pa orúkọ Ọlọ́run bá sí àbí tẹ́ bá fi bọ òòṣà, a gbọ́dọ̀ jẹ. Àmínú àníkọ́ wákọ̀ wá yẹ mi sí ẹja máa wo nǹkan ẹ̀yẹ ọlọ́pàá Ọlọ́run, ẹ̀yà akídanidání òpònú dìdìrìn ṣùgọ́mù. Bàbá wa lọ, wọ́n jókòó, ojú wọn wọ́n ṣe ṣe gbogbo ẹ̀, tẹ́ kọ́ ní fádẹ́ ṣe gbogbo ẹ̀. Bàbá sà ń wo gbogbo ẹ̀ ṣe ń ṣe. Nígbà tó ó dijọ́ kejì, bàbá délé, ó sì wá bá bàbá nù. Ha, Àmínú, Ọlọ́run ó kí ọ láì ọ̀yẹ́ mi sí lánàá. Ha, inú àwọn èèyàn dùn nígbà wọn rí ọ wípé ha, Àmínú wá wá bá mi lé. Bàbá bá lọ, nínú àwọn ọmọ mi mẹ́fà, ọyá máa kó wọn lọ, máa kó wọn lọ lọ́wọ́ wọn, kó wọn máa bọ́ ọ̀sẹ̀sìn rẹ. Èèyàn mẹ́fà ló kó fún bàbá. Tẹ́ bá wá délé náà láláàádọ́rin lónìí, ìsìláàmù gbogbo bẹ̀ mọ́sálásí ń bẹ ń bẹ. Àwa bá nínú ìtàn lọ́dọ̀ àwọn àgbàlagbà bẹ́ẹ̀. Àwọn bàbá yìí sì ń bẹ lọ́dọ̀, àmọ́ wọ́n lẹ́kọ̀ọ́ ẹ̀sìn.
Gbogbo àwọn ìgbèríko, gbogbo ibi táwọn ilé òòṣà ń bẹ, sáwọn bàbá wa ń bá wọn jà. Níbo lẹ mú dáwà lọ́tẹ́ ẹ̀ bá mọ́sálásí inú igbó? Tẹ́ẹ̀mọ̀ gbọ́ pé mọ́sálásí eléyìí ti lé lọ́gọ́rùn-ún ọdún, mọ́sálásí eléyìí ti lé lọ́gọ́rùn-ún ọdún káàbọ̀, tó ṣe pé ẹ̀mọ̀ ráwọn mọ́sálásí ń bẹ, èmi ti wó, èmi ń bẹ ń bẹ, tó ṣe pé àwọn bàbá yìí náà ni oríkowó lẹ gbé nílẹ̀ Ìbàdàn lónìí àbílẹ̀ Yorùbá tẹ̀ ní bá mùsùlùmí ń bẹ. Nígbà wọn pèpè pẹ̀lú làákàyè, ẹ̀yin ẹ tẹ̀lé máa pè wọ́n lẹ́lẹ́bọ lónìí, tẹ́ ẹ tó bẹ̀ kẹgbẹ́ o. Nígbà àwọn bàbá wa ní kí ní jẹ́ bẹ́ẹ̀, wọ́n ní ẹ pè ta ni lẹ́lẹ́bọ? Àwọn apá kejì wọn làwọn bàbá wa máa ń wí, wọ́n pè wọ́n lẹ́lẹ́bọ kí wọ́n bẹ́ ọ lórí. Mo ní bàbá sáwọn ò lè jà ní àpò tó wọn, àwọn wọn lágbára. Ọlọ́run wa gbé wa dókè lónìí, àwa dókè, àwa ń kọni búùkì wọn. Ìjọba sì ń sọ pé secular city láwà, ẹsẹ̀ wa ní ká dákẹ́. Ó kẹ́yìn mi torí pé lé àfáà lèmi ti wá, ààrẹ kankan lè wájú kéwù lọ. Àti kékeré wa àtàgbà wa, mọ́tàlá ìlú mẹ́ni, mọ́tàlá ilé àfáà ni, mọ́tàlá ìlú àfáà ni. Iṣẹ́ táwọn bàbá ti wá ṣe sáwàjọ, àwọn tó mọ èmi ó ń dá wà lèmi kó tó di pé mo bẹ̀rẹ̀. Ẹ lọ bèrè mi, mo ṣe tí n bá ń ka gbogbo Lagos State ṣàṣà ní mọ́ṣáláṣí láwọn àdúgbò tó dé gbogbo Ajégúnlẹ̀, kò ṣàṣà ní mọ́ṣáláṣí tí mi ò wọ̀ tí mi ò ṣe wá sí nígbà tí mò ń bẹ lóní wá sí títí di sọ̀rọ̀sọ̀rọ̀. Á pèpè pẹ̀lú làákàyè ni. Ẹ tí ó kú parọ́ ní òlẹ̀ sọ pẹ́lẹ́rìí òun bẹ lọ́run. Chief Imam bàbá wa Alhaji Sulaiman, ìmáàmù àgbà gbogbo Musin bẹ ní Musin Central Mosque ní Babalóòsà. Ọ̀dà Musin Central Mosque ní Babalóòsà tá à ń pè lólóòsà, àwọn olóòsà wọn níbẹ̀. Bó wọ́n ṣe fààyè gba mùsùlùmí, mọ́sálásí ń bẹ lójú olówó, ó ń bẹ lójú wòye, ó ń bẹ káàkiri. Ṣé wọ́n yọ àké sí wọn, wọ́n yàdá sí wọn ni wọ́n fún wọn láàyè? Tá à ń sọ ni pé iṣẹ́ àwọn bàbá ẹ̀yin lẹ̀ ń bà á jẹ́ torí jìbìtì tẹ́ ẹ sì fẹ́ lù ní. Ṣé bẹ́ẹ̀ lẹ́sẹ̀ dáa tó? Alẹ́ mi ti ṣépè, mo ti búra, mo ti gbé àlùkùránì, mo ti ṣépè, mo ti búra. Alẹ́ yìí náà wá fi àlùkùránì búra. Bẹ́ẹ̀ bá lu orí èèyàn, bẹ́ẹ̀ lu ara èèyàn, bẹ́ẹ̀ bá lu ẹran ẹlẹ́dẹ̀, gbogbo tí kùránì pè lára àmùtẹ́ ìbá lò, ẹ wá ṣépè gbogbo tọ́lọ̀ fún yín tọmọtọmọ tayaya, ẹ wá fi ṣépè kó parẹ́ lójú ayé yín. Bẹ́ẹ̀ bá sínú ẹgbẹ́ awo, tẹ́ ẹ̀ sẹ́fá, tẹ́ ẹ̀ ṣe múlẹ̀, ẹ tó bẹ̀ kẹ́ látọ̀sẹ̀ tó lọ, ẹ tó bẹ̀ kẹ́ jáde ṣépè. Àwa wí ìta àkọ́kọ́ ní ni pé wọ́n ti jákúmánù jáde. Ọkọ́kọ́ ṣe ìbàlẹ̀ kọjá mẹ́ta fún mi tó gbọ̀ngbọ́n, ó wá fìkẹ́ni lé. Àkọ́kọ́ ó ní mò ń jolóńgbò lémi ọmọ àfáà mẹ́tàlá ìyìn, ó korò ní ó dùn ní àìjẹ́ ìran wa torí mùsùlùmí ni wá. Ẹ̀ẹ̀kejì, èmi ò sì kọ́dẹ́ mẹ́ tí bá ń jolóńgbò, ṣe bẹ́ẹ̀ mi ni mi è jẹ́. Ọ̀dà adìẹ bó ṣe jẹ́ pé kò jẹ́ àràmù nínú ìsìláàmù, mo mọ àwọn tó jẹ́ mùsùlùmí tèmi bá láwọn ìyá wa tí wọ́n jẹ́, wọ́n láwọn òórùn rẹ̀ bí ṣe máa ń rùn ní ọbẹ̀ làwọn ò fẹ́ràn. Ẹlòmíì è jẹja, ẹlòmíì è jẹran, pé àdámọ́ tiẹ̀ sí ni. Ó tún wá ní mọ̀ nǹkan bọ́ jẹ, níbo ló ti rí mi? Fídíò bí tí mo ti ń jolóńgbò àti bí mo ti ń jẹbọ ó mú jáde. Lẹ́yìn yẹn ni wọ́n ti ilé iṣẹ́ rédíò kan nítorí tèmi. Mo ṣètò nìbàdàn, mo ṣètò ní Sobi FM nílọrin, kó wá mú iléeṣẹ́ rédíò kan tí wọ́n ti wá nítorí ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Èmi lòpìtàn tí ò gba ìwé ilé ẹjọ́ rí, torí gbogbo tí mo fẹ́ sọ mo lẹ́rìí ni. Ẹ̀rí gbọ́mọ̀ sọ fún mi pé bí n bá sọ̀rọ̀ tí ó bá tẹ́ yín lọ́rùn, ẹ gba kóòtù lọ. Èmi fẹ́ kẹ́ ẹ fira yín sẹ̀ sí ni. Nígbà bá gbé gbẹdẹ ní kí ni dédédédé gbé wáyé lérí ẹgbẹ́ gbé wáyé ló mẹ́rin wáyé dédédé lọ sanwó, wọ́n tún ní wọ́n sanwó gbàmọ́bínú fún mi ni, torí ẹ̀rí ń bẹ́ ńlẹ̀. Nígbà òpònú ara yín tẹ̀ ń sọ pé lọ ní èsè ilẹ̀ Yorùbá, àbí ẹgbẹ́ nítorí ẹ̀ púpọ̀ Fúlàní kọ́ ni Sardauna Sokoto Sir Ahmadu Bello tó ń sì ń sọ yí pé Ìlọrin o, ní page 15 ìwé rẹ̀, ojú ewé 15 ìwé rẹ̀ My Life, tó ní Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni, abẹ́ Aláàfin Ọ̀yọ́ ló wà. Èyí sì ní kò sí lábẹ́ Aláàfin Ọ̀yọ́. Sẹ́yìn lẹ́mọ̀ tó ẹ̀ kéwú tó ẹ̀ kàwé tó, àáfàá tààràtàrà ni Sardauna Sokoto. Ẹmbásì lóò ní kanu yín tó kéwù jùlọ jáde ká wá sọ, kẹ wá sọ bí kéwù, á sọ bí kéwù yín ṣe mọ́ fún yín. Lèmi fi ń sọ pé ẹ mẹ́rìí wá. Ó ní wọ́n ti iléeṣẹ́ rédíò kan lórúkọ nítorí mi tí ó sì ṣẹlẹ̀. Lẹ́yìn ìgbà náà ló bá ní bàbá òun o, Fúlàní ni. Bí ẹ kí n máa bìjà ẹ́míà ni, ọmọ pé mo bẹ́ ẹ́míà tán ni. Ẹ́míà ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gẹ́sọ̀ nǹkan jẹ́ ọjọ́ Usman Dan Fodio.
Sọjá ṣe Álímì jẹ́ ìran Usman Dan Fodio? Níbo wọ́n ti tán? Wọ́n ò táwọn ò tẹ̀ fi gbà kankan tán, wọn ò fi ibì kankan báyìí tán. Allah sọ pé ẹ fi ọ̀nà ẹ̀rú ẹ fi pa ohun tó so lórí yín. Irú ọ̀nà làwọn náà sì ń ṣe tẹ́ ẹ̀ bá kíyèsára nígbà bá gbà àfà tí bá yín ṣe jálàbí, tí ó fi máa fún yín nílòkulòlò, tí ó máa fún ètò gbowó lọ́wọ́ yín. Ṣé gbogbo ẹ̀ náà kọ́ là ń rí? Ṣé gbogbo ẹ̀ náà kọ́ là ń rí? Ìyàwó yín tí wọ́n máa bá sùn, tí wọ́n máa dà ní ìyàwó rú. Mo ní àwọn evidence lọ́wọ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn àfà, ṣùgbọ́n mi ò ní sí láyé kí n máa tú àṣírí èèyàn ní gbangba. Láwọn èèyàn tó tún jẹ́ èèkàn tó ṣe pé tó bá sì délẹ̀ gan, àwọn gan ṣe pé láti jáde sọ̀rọ̀ nínú àwọn tó tún jólóyè ìlú bẹ́ńbẹ́, tẹ́ ń dà ní ohun ìyálé àti ìyàwó rú, tẹ́ fẹ́ mọ báyàwó rẹ̀ sùn, tẹ́ ti gba òtẹ́ẹ̀lì kan wá bá yín bẹ̀. Aláhùn bí yín láì ẹ̀yin náà lẹ́wàá jáde lẹ́wàá máa ṣe bí màláìka Ọlọ́run. Làwa ń sọ pé ìsìláàmù tá a bá lọ́wọ́ àwọn bàbá wa, ìsìláàmù pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Èmi yìí, Olúyọ̀rọ̀ Catholic Hospital ni wọ́n bí mi sí. Tí ara bàbá mi ò bá yá, tí wọ́n bá fẹ́ gba ìtọ́jú, Olúyọ̀rọ̀ Catholic Hospital ni wọ́n ń lọ. Christian lọ́mọ lolúyọ̀rọ̀ Catholic Hospital. Bàbá wa àáfàá àgbàlẹ̀ Ìbàdàn ìjẹta tí ń jẹ́ àbúrò fún bàbá mi, bàbá wa Yushau Mọ́tàlá, St. Cyprian Catholic School ni wọ́n lọ ní páàdì. Àwọn ni wọ́n tó mọ wọ́n láwọn làwọn tó mọ bá wọn fìtúra wọ́n gbà yẹn lọ́kàn wá bá bàbá wọn, bàbá wa Tọ́írù Mọ́tàlá ni bàbá ló kú ńgbà tí ìdásàlá ti fi wá Bàdàn, tó fi lóun tó fi fetí mọ́ sàárè lákọ, tó fi èmi tí àáfàá Mọ́tàlá. Ọlọ́run jẹ́rìí rẹ̀ nínú àwọn wàlíyọ̀ Ọlọ́run mẹ́fà tí mẹ́mbà rẹ̀ kan kú okùn ẹ̀yọ, ìkan kú okùn márùn ní ọdún 1958, October 1958, ọkọ̀ ọdún 2 tá a gbòmìnira. Wọ́n wá ní wá bá bàbá wọn, ọmọ yìí ó di kírísítẹ́nì o, torí àwọn kírísítẹ́nì oníbà bàbá ní pé ẹ lọ sọ fún pé kò dì, àbí tí ì bá sọmọ èmi àáfàá Mọ́tàlá. Níjọ́ wọ́n sì mú kírísítẹ́nìtì wọ Ìbàdàn, wọ́n dá Ifá. Níjọ́ wọ́n mú kírísítẹ́nìtì wọ Ìbàdàn, Ọ̀ṣúndínà takò pé wọ́n mọ̀ gbà láàyè, mùsùlùmí lòun ìmọ̀lẹ́ ni. Ògúnmọ́lá sì ń bẹ lọ́tún Balógun, Ìbíkúnlé ní Balógun, Oyè sílé ìlórúkọ baálẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́sọ́dí Olúgbòde, Olúwa gba òde, Jésù Kristi Olúwa gba òde Ìbàdàn. Oyè sílé ní jẹ́ ọmọ ìlú Kúta ni. Ògúnmọ́lá ọmọ Fèésù ni níletò ní Ìwó. Ìbíkúnlé ọmọ Ìjàdó ni. Ẹ lè gba Èjìgbò wọ́, tẹ bá dé Jìgbò ẹ kú òlókò, ẹ máa lọ sí Ìjàdó, ìlú Ìbíkúnlé nù. Ìbátan ló sì jẹ́ sí Tóyè jẹ́ Àkànní alẹ́ bí oṣù Ògbómọ̀ṣọ́. Ní Ọ̀ṣúndínà bá ní àwọn Ọ̀ṣúndínà ní bẹ ló sì Balógun. Àbọ̀bà yìí jẹ́ láwọn ilé àwọn olè gbà wọ́n, ẹ̀mẹ́jà gbà wọ́n láyè. Ògúnmọ́lá ní Ọ̀ṣúndínà, kí ni gbogbo tó ń sọ yìí? Wọ́n ń bẹ l'Abẹ́òkúta, wọ́n ń bẹ ń jáyè, òun èso àyè jẹ́ ọba di wàhálà. Baálẹ̀ sì jókòó ń wò wọ́n. Ọ̀dà ń gbọ̀rọ̀ bá dé báyìí, gbà wọ́n fà mọ́ra wọn ló gba àwọn olóyè mẹ́mẹ́ ọ̀dà ẹja àbífá léèrè. Ẹni wọ́n bá mú Ifá ni wọ́n bá dá wà. Baálẹ̀ ọkọ̀ ìlú, Ifá ní ẹ kú oríire. Ìyìn tí ẹ mú wáyìí, Ìbàdàn rójú, Ìbàdàn tòrò, ọ̀làjú, ìdàgbàsókè ọba ìlú Ìbàdàn. Ifá ní wípé ká gbà wọ́n o, ká fààyè gbà wọ́n. Wọ́n ti wá fẹ́ fàyè gbà. Téèyàn bá sì dé, ó ti di àlejò baálé ọkọ̀ ìlú, àlejò ọba ìlú, àlejò olórí ìlú. Wọ́n wàá fi wọ̀ sílé kan. Ọ̀dà abo láàfin sí o, ẹ̀rù Ọ̀ṣúndínà ń bà wá, ìmọ̀lé ni. Kọ́ má lọ́ọ́ pa àlejò òyìnbó olóyìnbó sí wa lọ́rùn. Lọ́nàṣẹ̀ ń bẹ ní abọ́gibọ̀ ọ̀pẹ̀ tààràtààrà, ó sì jẹ́ ológun, ó sì jẹ́ olóyè ìlú Ìbàdàn. Ilé Lánàṣẹ̀ ni wọ́n fi ẹni tó mú Christianity wọ Ìbàdàn, èyìnbó Jámánì tó mú Christianity wọ Ìbàdàn, ilé rẹ̀ ni wọ́n fi wọ̀ sí. Làfi sọ pé kẹ́ ẹjọ́ ni yín ó pé àwa mọ ìtàn, asúnmọ́ àwọn àgbàlagbà, á sì gbìyànjú. Lánàṣẹ̀ tí wọ́n fi Christianity wọ̀ sí ilé rẹ̀, títóbi Ọlọ́run. Lánàṣẹ̀ ò ṣe Christianity o. Ìtaàrí ní pé nínú ọmọ ọmọ Lánàṣẹ̀ ní Usmanu Lánàṣẹ̀, àáfàá tó wá gbajúmọ̀ kárí ayé tí wá jáde. Ọ̀ṣúndínà tó wá ń sọ ẹgbẹ́ yìí jẹ́ ní tí ń jà torí Ọlọ́run.
Àwọn kò lóókọ tó lánẹsẹ̀ nínú Islam nílẹ̀ Ìbàdàn àti nílẹ̀ Yorùbá. Ó yá èyí tẹ̀ ń bíjọ Ọlọ́run. Lánẹsẹ̀ ń bẹ ní kèfèrí, kìí ṣe mùsùlùmí, kìí ṣe Christian, ẹlẹ́sìn ìbílẹ̀ ni. Ń bẹ lẹ́lẹ́sìn ìbílẹ̀ tó ń ṣe síríkù rẹ̀ tààràtààrà. Ilé rẹ̀ wọ́n mọ́yìnbó tó mú Christianity wọ̀ wá sí, kò wá gba Christian, kò gba ìmọ̀le, òun bímọ, ọmọ ọmọ rẹ̀ ló wá di àáfàá tó wá gbajúmọ̀. Kéèyàn ò dé Ìbàdàn lónìí tó bá lóun ọmọ àáfàá tí ń jẹ́ Lánàṣẹ̀, a jẹ́ pé ọ ẹsẹ̀ wọ̀ Ìbàdàn ni, kò tí ì mọ ibi tí ń lọ. Ọlọ́run tá à ń bìjà nu o. Ọlọ́run ọ̀wá sọ pé Ọ̀ṣúndínà bàbá páńpá, ọmọ gbìyànjú púpọ̀, ó yá kí gbogbo àáfàá Ìbàdàn kọ́ mọ́ lóókọ tó. Tí èyí bá ṣe lọ́dọ̀ àwa tá a mọ̀ tẹ̀lá mọ̀ pé nínú ìpìlẹ̀ tí mọ́sálásí ìpìlẹ̀ àkọ́kọ́ wà nílé Ọ̀ṣúndínà bàbá páńpá. Ọ̀pá ìlà wa ń sọ fún wa pé sọ́lọ́run lẹ fẹ́ bìjà, ẹ mọ̀ sí Ọlọ́run, ẹ mọ̀ sí Ọlọ́run. Àbọ̀lọ́ náà kọ́ tí bàbá lè mọ́ ọmọ ọmọ sáré kọ́lọ́n ti ẹ̀já lówó kò bá àjòrò kọ kápá karambà ní tí ọ̀wọ́ mọ́sálásí rí tí ò rí kírun rí yóò wá tó rẹlẹ méjì níwájú rẹ bàbá ìmọ̀ọ́mù wọ́n jọ kọjú síra wọn, ọyọ ẹmọ ẹfà wọ́n síra wọn. Bàbá ìmọ̀ọ́mù wà mọ́ sí ìwé rẹ̀ yóò sì sẹ́. Allahu Akbar. Sọ́lọ́n tẹ̀ ń bíjà nu. Àbí tó bá ṣe pé bá a ṣe ń sin lọ́run la ṣe ń lówó, ìmáàmù tí ń ṣáájú wa ṣèbóun ló súnmọ́ lọ́run ju àwa yòókù lọ táwa ń bẹ lẹ́yìn òun ló yẹ kó lówó jù. Ẹ jókòó ara yín jẹ́. Bàbá wọ́n bínú Ìlọrin o, wọ́n bínú Ìlọrin o, ẹ̀yin ò bínú ilẹ̀ Yorùbá. Nígbà tí kan wí ń ṣètò Ìlọrin ní tẹ́ bá yọ Ìlọrin kúrò nínú Nàìjíríà, kò sí tí ń jẹ́ Nàìjíríà mọ́. Ta lọ́mọ̀ lọ nínú máàpù? Ó ń jẹ́ bí Lagos. Gbogbo ẹ tí ń bẹ láyé bá sọ pé Nàìjíríà lẹ ti wá, Lagos popular ju Àbújá gan lọ. Lagos wọ́n kọ́kọ́ sọ. Wọ́n bá yọ Ìlọrin kúrò nínú máàpù, nígbà pé Ìlọrin ni Ìlọrin lásọ Kùránì kalẹ̀ sí. Ìlọrin lásọ. Yóò sì mọ kí kálukú máa pọ̀lú àpọ́npalá àfẹ́. Bí Ìlọrin bá sí jìnnà síná tó súnmọ́ àlìjánná, ṣé bẹ́ẹ̀ lẹ́yìn àáfàá àbẹ́sẹ̀ lẹ́sẹ̀ jìnnà síná tẹ́ ń bá àwọn ẹni Ọlọ́run ló kọjẹ́ lẹ́yìn àáfàá náà dandan tẹ́ ẹ kóra yín kí tẹ́ ẹ ṣe àwọn ọmọ ẹ lè rá àwọn ọmọ ẹni Ọlọ́run, àwọn ọmọ ilé ìpìlẹ̀ kí wọ́n máa ṣe náà dandan yìí. Tí kì bá sọ àwọn tó bẹ̀ mí, gbogbo yín pápátá yín sọ̀tàn yín àti ìtọ́jẹ́rú nù yín, yín sọ ìtàn nìkankan yín gbogbo, kò sí fáìlì tí mi ò mọ̀. Ẹ̀ ń bá rọ ìpìtàn ṣe ìtàn tí ń sọ tí ń sì mọ mẹ́rin wá. Ẹ̀ ń sọ ń kóòtù, ẹni mo pàtẹ bàbá rẹ sọ ọ́ lọ sọ kóòtù bí bàbá rẹ bá ṣẹrú, níbo bàbá tiẹ̀ ti wá? Ṣé bàbá tiẹ̀ dáàkọ àáfàá mẹ́rin márùn nílé ti yín? Ẹ̀yin lọ wá dé tí Islam wá dóúnjẹ fáwọn ọ̀lẹ́ èèyàn, ẹ wá ń dalẹ̀ Yorùbá láàmú. Ìjọ tí àwọn tí wàhálà ṣẹlẹ̀ nínú àwẹ̀ tí àwọn mùsùlùmí lọ ju òkò sí ọ̀fin bàbá wọ̀ ní ìrìsà, sí bàbá wọ̀ ní òrìṣà torí ẹ̀ jáde mọ́ ẹgbẹ́ nìkan ṣépè. Ilé Ifẹ̀ ọmọ torí ẹ̀ parẹ́, wọ́n ju òkò sí ààfin. Èmi sì jáde mo ní kò sí tó burú, ilẹ̀ Yorùbá àṣà ni wọ́n á máa ju ààfin lóko, wọ́n á máa kọrin bú ọba ilẹ̀ Yorùbá. Tí nǹkan bá ṣẹlẹ̀, yálà ọba mọ̀ sí o, ọba ọmọ sí o, tí ìlú bá gbóná ilé ọba náà wọ́n sì lọ ṣe fi ẹ̀hónú hàn. Ó wá kù sáwọn ọwọ́ àwọn ìjòyè, wọ́n wàá fi ọgbẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ wá ní gbé lójú pé sáwọn ẹlẹ́sìn kan ni àbáwọn ọmọ ilé kan ni. Nígbà wọn fẹ́ lo ogun Ìjàyè, Ìbíkúnlé ń bá àwọn èèyàn sọ̀rọ̀, ẹ méjì á lọ ja, Kúrúnmí ti dàgbà, ijó náà ni ọgbà olókùn tí ó fi kúrò láyé. Ìbíkúnlé ó sì ní balógun tó ti rí ìrírí ogun, ó ti mọ̀ pé ogun tí ó pa Ìbàdàn àti Ìjàyè papọ̀. Ẹ lọ wo ìtàn Ìjàyè, ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ó ń bẹ lórí YouTube. Bóyá màá jẹ́ tó fọ́ ọ́díò rẹ̀ síta lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ní tó fọ́ ọ́díò ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí tó ló pọ̀ 1 to 27 ní ìtàn yẹn gbà mo sọ ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ó ń bẹ lórí YouTube, ọ́díò ẹ̀ náà ń bẹ. Ìbíkúnlé mọ wàhálà tí ó ṣẹlẹ̀, ṣùgbọ́n gbogbo àwọn ọ̀dọ́ tí wọn ò rógun rí àtàwọn tí wọ́n rógun rí inú bá bí wọn. Nígbà òdàlẹ̀ wọn lọ sọ ní Ìbíkúnlé lóko, àgbàlagbà àgbà àyà ni kò fẹ́ ká lo ogun. Nígbà lẹ́sìn mọ́ Ìbíkúnlé nítò ó bá gbogbo wọn torí baálẹ̀ oyè sílé Olúgbòde ló pè é. Ìbíkúnlé mo mọ̀ pé kì í ṣẹ̀rù ní ń bọ̀, ṣùgbọ́n Aláàfin Adélù ló ti gbé ẹ̀bùn wá fún wa yìí, ó sì mọ̀ pé kò sí àníṣe méjì àjàgùn tàlẹ́ wá ń bàdàn ló ní ká lo ogun. Bàbá ìbájá rò wò ó bó ọ̀tẹ̀ aládùúgbò ọ̀dà àwa àti Ìjàyè sister nation jọ ni wá. Nígbà mọ́yẹ okùn adé Ilé Ifẹ̀ tó gbé gbógun wá bàdàn, àwa wà ń bẹ̀, bàbá èyí náà wà ń bẹ̀.
Ọpẹ́lọpẹ́ Kúrúnmí lára wa nínú òjògun Ẹ̀gbẹ́, ogun Ìjẹ̀bú, ogun Ifẹ̀, ogun Òwu kókó Ìbàdàn ní Ìbàdàn fi ń jẹ́ Ìbàdàn. Ẹ Oyèsílẹ̀ ni mo mọ, ṣùgbọ́n ìlú fẹ́ lo ogun, pàápàá ọ̀tún rẹ̀ Ògúnmọ́lá fẹ́ jà. Ògúnmọ́lá ogun wo Ògúnmọ́lá jà. Bàbá ẹrú ogun ọba mọ́mọ́, ṣùgbọ́n ìyá Ìbíkúnlé sọ́wọ́ wá dáa bí kí wọ́n ní ká gba balógun lọ́wọ́ rẹ̀ tẹ̀sí bí ìlú bá tẹ̀sí ọmọ ìlú nù o, agbára tí ń bẹ democracy Ìbàdàn nu. Nígbà lẹ́sìn mọ́ Ìbíkúnlé ó ní láti bá gbogbo ìlú sọ̀rọ̀ ní gbàgede mọ̀pọ̀ náà ni, torí mo kí yín o, gbogbo ìlú o, gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn, lórí ọ̀rọ̀ tí ń lọ. Ẹlòmíì ti mókò, wọ́n ti ń mókò, wọ́n ti ń fi àpò pé àgbọ̀n tó fẹ́ sọ ibi ìlàlẹ̀ ló kò pa sí. Ìbíkúnlé nu o, alágbára àjànàkú tí ń migbó kìjikìji, kìnìún Oníbùdó, Ìbíkúnlé kìnìún Oníbùdó, kìnìún Oníbùdó. Ìbíkúnlé alágbára ti lọ. Tó mọ́ kí yín o, ogun ò rí bí iyán o. Àwọn èèyàn sáà ń wò ó, gbogbo ẹ̀ dákẹ́ lọ, àwọn sáfẹ́ kọ́ gbọ́rọ̀ ẹ̀ délẹ̀ ni. Nígbà ọba débi pé ẹ̀yin ọmọ Ìbàdàn, mo fi ìjàyè jì yín o, músò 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 ní gbogbo wọn pariwo. Ìbíkúnlé ò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́, akígbe Ìbíkúnlé ló gbé ló jẹ́ wọn mọ̀ pé músò tá a dá yìí, bàbá mi rè gbọ́ dájú níbi tọ́lọ́mọ méjì ó kù kan, níbi tọ́lọ́kan ó pòórá, ìyàwó mi tó gbé kó padà lẹ́yìn bàbá mi, bàbá mi ní mẹ́wàá, ìyá mi ní mẹ́wàá kó padà lẹ́yìn bàbá mi. Kí la kígbe gbọ́rọ̀ ìdílé tẹ́lẹ̀ ìlú sọ, kìnìún Oníbùdó, kìnìún Oníbùdó. Wọ́n sì lóògùn ọ̀hún lóòótọ́. Ìbíkúnlé gan fúnra rẹ̀ ààbọ̀ ara ló délé, lẹ́yìn ọjọ́ kẹtàlá tó délé ló kú. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ológun tó lọ wọ́n kú. Ibẹ̀ wọ́n ti ń dá orin bú Ògúnmọ́lá pé Ògúnmọ́lá ò bímọ, ọmọ Ìbàdàn ló wá run. Ọpẹ́ Ìjàyè la àbá ránṣẹ́ sí kó wá ròyìn ogun Ògúnmọ́lá, torí Ìbíkúnlé lọ lórí ogun, àmọ́ Ògúnmọ́lá múra sógun ju ẹnikẹ́ni lọ, torí ọjà ẹ̀sán òun fẹ́ rán róni. Ọpẹ́ Ìjàyè náà nígbà tá àmójútó iná ti jó, gbogbo ẹ ti jóná tán. Ẹ kú lọ ìlú ìkẹ́ bí ọdún bíi mélòó kan, bí ọdún 2 sí 3 kọ́ ni mo lọ síbi odò ọ̀sẹ́, mo fi hàn wá. Ìtànú. Ṣùgbọ́n wọ́n wàá máa sọ̀tàn, wọ́n máa rí dínkù rán wa nígbà táwọn afá ń jáde tí ń sọ pé Awólọ́wọ̀ lọ, àwọn òyìnbó bá wa ní òòrò. Wàláì mo tún pé wàláì òyìnbó ò bá wa ní òòrò. Àwa ní industry tá a ti ń hun aṣọ ibẹ̀ níṣẹ́ ibẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá, aṣọ àdìrẹ́ ń bẹ, aṣọ òfì ń bẹ, kò sí ti ń jẹ́ aṣọ òkè, aṣọ òfì òfì là ń pè é. Aṣọ òfì sì pé oríṣi mẹ́ta, àwọ̀ láàfi dá wọn mọ̀. Fìlà tí mo lò ẹtù ní fìlà ẹtù mo lò yìí. Tó bá ṣe pé pupa ni àlárì nu, tó bá ṣe pé bí àwọn bíi brown ni sí bíi white, à ń pè ní sányán. Òwú tí wọ́n bá fi ṣe ni, ṣùgbọ́n aṣọ òfì ni. Àwọn ará Èkó tó bá ti wá láti ibikíbi tó bá ti bọ́ sí Ìbàdàn lọ sọ́nà òkè náà ń pè ní ìlú òkè, náà fi ń pe aṣọ gbogbo sẹ́yìn ìpínlẹ̀ Ọ̀yọ́ làwọn fi ń pè ní aṣọ òkè. Kì í sí ti ń jẹ́ aṣọ òkè, aṣọ òfì òfì ni. A sì ní àdìrẹ. Àwọn òyìnbó kò sí rẹ́kọ́ọ̀dù kan, ẹ́mbásì náà ní rẹ́kọ́ọ̀dù kan pé òyìnbó bá wa ní òhò kó mú jáde. Èyí tí wọ́n rí làwọn Igbo Delta tí wọ́n ń bẹ ní Delta táwọn Awólọ́wọ̀ lọ kó aṣọ fúngbà náà lọ́hùn. Mo sì mẹ́rin ẹ̀ jáde, àáfàá náà jáde wá rẹ́ńdà apology pé èèmọ̀ ni ẹ má bínú, wọn ò ní jáde. Àwọn sì ní túlù wọn mọ̀ tán. Mo máa ń sọ, èmi ọ̀bá yín jà sí kéwu yín, ẹ má bá mi jà sọ́rọ̀ ọ̀tàn. Ìyìn bá yín jà sí kéwu, ẹ má bá mi jà sọ́rọ̀ ọ̀tàn. Tàwa rí nígbà wọn dètè, wọ́n bà wá lórúkọ jẹ́, táwọn Jackman àtàwọn míì èébú tẹ́ni pé kò ṣe, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ran àwọn ẹlẹ́bẹ̀. Wọ́n bẹ̀ wá, wọ́n bá wa sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn afá pè mí tí mo sì ń sọ, mo gbọ́, àmẹ́ ẹ sọ fún wọn tí wọ́n bá ti jáwọ́ nù náà, ẹnu yóò káwọn ọmọ tí ẹ sì ní á dákẹ́. Mo sì ti ṣàdéhùn fáwọn èèyàn mi pé bí èrànú yín bá sọ̀rọ̀ tó bá pa ìtàn lọ́dọ̀ àbí ó mẹ́nu balẹ̀ Yorùbá ń gba kúpa ń fún lésì. Làwa ń bá bọ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn àfáà tó pè mí, ẹlòmíì ó pè mí nígbà tó bá gbọ́rọ̀ ẹnu mi gbà ìdè mi ń jà fún níṣẹ́ aláwọn eléyìí wọ́n ń ba Ìsìláàmù jẹ́.
Ẹ fà wọn ọlẹ́sìn ìbílẹ̀ ẹlẹ̀ wọn ó ṣe tiwọn. Tẹ́ ẹ bá fẹ́ ṣe dáwà, ẹ ṣe dáwà pẹ̀lú ikímọ̀ tọ́lọ́ ń wí àtàwọn tó dára. Làákàyè ní kẹ́ ẹ fi ṣe dáwà. Gbèlè ìtàsí gbé tẹ́yìn náà ń pa àwọn èèyàn láṣẹ àtàmúnà náà sàbìlìbìrì ni ẹ̀yin lẹ́ sọ fọ́ọ̀mù ẹ̀ kí wọ́n ṣe dáadáa, ẹ̀yin gan dáadáa kan ò sí lọ́wọ́ yín. Dáadáa wo ní ń bẹ lọ́wọ́ yín? Lásọ ẹ jókòó jẹ́, ẹ̀yin lẹ́ ń ba ìsìláàmù jẹ́. Wọ́n tún wá pè mí, wọ́n sì bá mi sọ̀rọ̀ láti pàkátà, gbogbo àwọn èèyàn gbọ́ láti jẹta yẹn pé mo sì mọ̀ pé kò ní í wọ́ọ̀kì torí mo mọ̀ yín. Ará Ìlọrin òfin sanrin ìtàn lọ ní ọ̀padà. Mo mètè yín. Kìí sọ̀rọ̀ ẹ̀sìn o, wọ́n ń bínú ìsìláàmù ni o. Nígbò tó yá wọn kí wọ́n bá wádọ̀ àwọn ará Ìlọrin, ilé àfa Álímì wọ́n ń bínú. Kí wọ́n bá fẹ́ bá wa Yorùbá lẹ Yorùbá sọ̀rọ̀, wọ́n ń bínú ìsìláàmù. Èwo ni ká mú? Ṣé ilé àfa Álímì ni wọ́n ń bínú ni àbí ìsìláàmù ni wọ́n ń bínú? Torí pé ilé àfa Álímì ó tóbi ju ìsìláàmù tá a gbé lọ́wọ́ lọ, ó sì tóbi ju gbogbo ilẹ̀ Yorùbá lọ. Torí mi ò mọ̀, kò sí ẹ̀rí àfa Álímì kọ́ ló mú ìsìláàmù wọ ilẹ̀ Yorùbá, kò sì kọ́ àfa Yorùbá kankan kéwú. Wọ́n parọ́ ìdájà Àlùkùránì ń bẹ lọ́wọ́ wọn, àfa Álímì wá tẹ́ tí àṣì wọn lọ́dọ̀. Inú mi sì dùn, alájẹ ilé kejì mọ̀ náà ló gbèwé Samuel Johnson yẹn. Wọn wá rí pé ẹfẹ Samuel Johnson sọ pé àwọn Sọlágbẹrú wọ́n gbé ẹ̀sìn wọn sáfà wọn Fúlàní, wọn ò bá wọn ṣe. Ó kún tí Abdulsalami fi rẹ́yìn Sọlágbẹrú. Ìgbà tá a bá fẹlẹ́ ilẹ̀ tó bá padà sọ́dọ̀ àwọn èèyàn rẹ̀ yóò kógun jà wá. Tó fi pa Sọlágbẹrú àti gbogbo àwọn àfọ̀kẹ́ súnà. Kò sí àkọọ́lẹ̀ pé wọ́n ò gba àfa Álímì láyè kọ́ wọ òkè súnà. Tẹ wá ń parọ́, tẹ̀ ń parọ́ ọ̀rọ̀ kan. Ẹ pàwọ̀ níwẹ̀ gbogbo gẹ̀sẹ́ẹ̀tì ò sí lọ́wọ́ wa ni. Ẹ jáde tẹ bá tó bẹ̀. Gẹ̀sẹ́ẹ̀tì lọ ní tẹ rò pé ó sì ọdún 1929 nìyẹn. Ẹ̀yin náà gbúgbù ẹ̀ gbúgbù ìwé yẹn. Àtòkọ tí ń bẹ ń bẹ ọdún 1929. Kì í tó ṣe ti 1952 o. Ẹ̀ ń bá rẹ̀ òpè tán kí ni. Èmi ò níṣẹ́ kankan tí mò ń ṣe láyé ju ìtàn àti iṣẹ́ ìwádìí lọ. Mi ò fi iṣẹ́ kankan míì là lẹ́yìn kí n jẹun kí n dẹ̀ gbájúmọ́ ìtàn yìí. Ogún kan tí mo jẹ ilẹ̀ Yorùbá, èmi gangan ogún ilẹ̀ Yorùbá, property ilẹ̀ Yorùbá ni mí. Ìdí nu ẹni mi kí n máa ṣe nǹkan ní kí n máa gbé copyright lórí iṣẹ́ mi. Mo máa ń fáwọn èèyàn níwèé ni, mo máa ń fún àwọn èèyàn ní ọ́díò rẹpẹtẹ ni. Mo máa ń sọ fún mi, ẹ tún gbé program ẹ lò lórí program yín, kò sí copyright lórí iṣẹ́ mi. Torí èmi gan fúnra mi property ilẹ̀ Yorùbá ni mí, tọ́lọ́run rán mi wáyé wá ṣe mò ń ṣe. Ṣé wọ́n ní mo torí owó ṣe ni? O ò lè fún mi ní tọ́lọ́run ò fún mi, tọ́lọ́run sì fún mi ò lè gbà. Nígbà wọn wá ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́, tá a sọ fún wọn pé a fún wọn ní condition mẹ́ta. Condition àkọ́kọ́, ẹ má pàtàn lọ ní nípakúpa. Ìpè ilẹ̀ Yorùbá kọ́ ní Ìlọrin. Ẹ gbà fún wa, ẹ gbà fún wa, ẹfẹ̀nu yín mọ́nu. Èyí náà lẹ́ẹ̀kọ̀kọ́ dálẹ̀ torí pé ẹ̀ ń wojú rere ilé àwọn àfa Álímì. Nígbà tẹ́ ẹ̀ bá ti pàtàn lọ nípakúpa. Condition number 2, ẹ má mẹ́nu balẹ̀ Yorùbá níbàkúbà. Kẹwàá máa rọ́bìṣì àwọn ọba wa àbólórí wa kan nílẹ̀ Yorùbá. Ṣẹ̀bẹ́yìn gbọ́n tí Làbíbù Lágbàjì sọ sí Professor Wọlé Ṣóyínká níbi tí làákàyè rẹ̀ mọ́. Tí Wọlé Ṣóyínká ìbá ṣe mùsùlùmí, ẹ dà ní fáwa nílẹ̀ Yorùbá. Gowonu Kírísítẹ́nì ọmọ ìṣèjọba ní Nàìjíríà fún odidi ọdún 9. Àwọn kìíní ọmọ sọ pé àwọn nọ́ọ̀tì ọmọ sọ pé nítorí pé kìí ṣe mùsùlùmí pé kiri yóò ní ẹni tó bá ti wá láti nọ́ọ̀tì ara wọn ni. Ẹ má mẹ́nu bà àwọn ọba wa níbàkúbà. Irú tí Jackman sọ gbogbo ẹ̀ ló lẹ́rìí tí Jackman ní pé tí wọ́n bá gbé Ṣàngó àti sí Ronaldo sẹ́gbẹ̀ẹ́ ara wọn, sí Ronaldo làwọn èèyàn ó mú. Sẹ́lẹ̀ gbọ́. Lèmi náà fi sọ pé tí wọ́n bá gbé Emir Ìlọrin sílẹ̀ tí wọ́n tó fi ₦50 million lé lórí, tí wọ́n wá mú JC sí Ronaldo tí wọ́n fi lẹ̀, ìyìn ní mú 50 million débi pé mú Emir, JC sí Ronaldo ni màá mú. Mo sọ fáwọn tó pè mí, ìsọ̀rọ̀ ní gbèsè. Mo sọ fún pé ẹ bá fi lè bú bàbá àbí bú bàbá yín, ìsìn ní kọjá ẹnu àlà. Ṣé Jackman mọ̀ yí pé mẹ́ta ní ti Ṣàngó lọ́dọ̀ àwọn kan, méjì ní ti Ṣàngó lọ́dọ̀ àwa kan, ń jẹ́ mẹ́ta lọ́dọ̀ àwọn tí wọ́n gbà pé òòṣà ọba àti bàbá, ó ń jẹ́ méjì lọ́dọ̀ àwa tá a gbà wípé Aláàfin Ọ̀yọ́ ọba ni, Aláàfin Ṣàngó bàbá ló jẹ́ fún wa, àwọn ọmọ Aláàfin Ṣàngó rè. Aláàfin lọ wá ń sẹnu yánkanyànkan sí ká dúpẹ́ orúkọ Ṣàngó ọ̀parí láti bí 1000, kí Jackman wá dákọ̀ bàbá rẹ̀ márùn tó bá ló kọ nù tán.
Èmi ó sì mọ dákọ̀ ọ̀ràn mi, ìka ìran mi dọ́dọ̀ ọ̀rọ̀ àfi onílé ńlá tún wọn ká mọ̀ sí ṣàjọ. Wọ́n mọ̀ mẹ́nu àbùkù kan ọba wa ńlẹ̀ Yorùbá nígbà tó jáde, àwọn sáwọn ará àwọn ọba àwọn tí máa ń jáde kiri, àwọn ìyàwó ọba tí ń jó lórí TikTok, àwọn ọba wa máa jó, ìyàwó ọba wa máa jó. Àṣà Yorùbá nù, ìlú ijó la fi ń mọ̀ pé ìlú da, a máa lùgbá, àmọ́ ọba máa jó ṣẹ̀kẹ̀rẹ̀ la fi ń mọ̀. Tẹ́ ẹ bá dé nọ́ọ̀tì, sọ́tà ń lọ káàkiri, ń jáde káàkiri. Ibi tẹ́ ẹ bá ti rí olórí ìlú àbọ̀bá ìlú àbẹ́mí àkàntì ẹ bá jáde, sẹ́bẹ̀sùn fapórọrí ìwọ ọmọ ní mọ́mọ́ sòkígbẹ́. Èyí tó ń ṣe èèyàn tí jáde láago 12 tí ń wò fòfòfò, èyí tó náà ń ṣe ní ọ̀fẹ́ kí wọ́n ṣe sí ẹlòmíì. Èèyàn tó tutọ́ lẹ̀ ní sáré fẹsẹ̀ ra ọ̀rẹ́ tí tó fi tó onítọ́ṣe ni. Tí wọn ò bá ti mẹ́nu àbùkù bá àwọn ọba wa mọ́. Èyí tó wá jù, ẹ̀fà àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ẹlẹ̀ fún wa, à ń pariwo àwa nílẹ̀ Yorùbá mẹ́ta ni tiwa, Islam odidi lẹ ní Ìlọrin, ẹ sì mọ̀, ṣùgbọ́n torí ìjẹkújẹ àbòsí wọ́n àsìtẹ́ ẹni sí nílọrin ọwọ́lẹ̀ Yorùbá. Àkọ́kọ́, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ń ṣe tiwọn, ìjọba fún wọn ní freedom of religion, ẹ sì gbọ́dọ̀ fẹ́nu sáátà wọn torí ìjọba ló fún wọn, òfin orílẹ̀-èdè fún wọn, òfin ìpínlẹ̀ fún wọn. Ẹlẹ́ẹ̀kejì, Christian ń bẹ, ìjọba fún wọn ní freedom of religion, ẹ gbọ́dọ̀ fẹ́nu sáátà wọn, òfin orílẹ̀-èdè fún wọn, òfin ìjọba ìpínlẹ̀ fún wọn. Ìsìláàmù, òfin orílẹ̀-èdè fún wa, ìjọba ìbílẹ̀ fún wa, ìjọba ìpínlẹ̀ fún wa. Ẹ fà àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ẹlẹ̀, ẹjọ́ ní fọ́ bọ́fá, ẹjọ́ lọ́sọ̀ọ́ bọ̀sùn, ẹjọ́ lẹ́yọ̀ ṣẹyọ̀. Níjọ́ tẹ́ ẹ ti ń ṣe wáàsí náà, sẹ́rù ọmọ pẹ̀tẹ́ ń gbẹ́yọ̀. Níjọ́ wo léegun jáde ńlẹ̀ Ìbàdàn tó rú ọ̀pọ̀? Pé tẹ́ ẹ bá bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀ pẹ̀lú orí pípé tọ́lọ́ ń sọ ní Alukuran. Nígbà yìí bá wá jókòó ńlọrin, tẹ́ ń bú àwọn onífá, tẹ́ ń sun ẹ̀kú eégún ná, tẹ́ ń sun ọ̀pẹ̀lẹ̀ ná, táwọn náà bá wá mú Kùránì tẹ́ dáná sun, yóò dùn wá àbí ò ní dùn wá? Yóò dùn wá. Bí ṣe ń dùn àwọn náà ni wọ́n máa dùn àwa náà. Wọ́n ní ká tó gégi nígbó, ká fabẹ́rẹ́ gúnra ẹni wò. La fi ń sọ wípé wọ́n àsíta ṣe táàfi wá máa bú wọn, ẹ̀ ń ṣe Ọlọ́run ọba wọn tí wọ́n ń sìn sáwọn èrè tẹ́ ń forí balẹ̀ fún, ṣé wọ́n lójú? Ìwọ ló sọ fún wọn pé ẹ ó lójú ni kò ríran, ìwọ ló ẹsẹ̀ sọ yún fún ẹ tó gbé nǹkan rẹ̀ kalẹ̀ ẹbẹ̀, ṣé ọmọ pé kò lè rìn kóhun ó tó gbé bẹ́ẹ̀, ó fi gbàgbọ́ rẹ̀ bẹ́ẹ̀ nu, kò sí ń tọ́kàn débi pápẹ́ ibi tí ìlú ti dáa ni tó o bá sọrú ẹ̀ sẹ́lẹ̀sìkẹ́ ìjọba ó gbé ọ. Ọ̀dà nígbà ó dàrú mọ́ gbogbo ayé lọ́wọ́ tí kófíìdì dé, àwọn alálùkùránì àtàwọn oníbẹ́ẹ̀bù àtàwọn oníṣẹ̀ṣe àmọ́ rátòṣe rẹ̀ àfìgbàtọ́ ní ká máa gba abẹ́rẹ́. Àwọn tí ń dààmú ayé náà wọ́n ní a máa gba abẹ́rẹ́ sáà rátòṣe rẹ̀. Nígbà àwọn ṣòfin pé ẹ́dá o, ká má lọ sí ájì o torí kófíìdì o, ẹ bá ń béèrè àwọn tó pàṣẹ pé ká má lọ ájì, àwọn kèfèrí mọ̀ ni. Amẹ́ríkà, Russia, China, British, Germany, àwọn tó ní veto power láyé nù. WHO, World Health Organization sì ń bẹ, èyí tí wọ́n bá sọ láyé gbọ́dọ̀ tẹ̀lé lọ́ndà United Nations. Àwa èmi tèmi wò ní pé àwa mùsùlùmí láìláì ẹja lọ kàábàjáde, COVID ò lè débẹ̀, ẹ bá fẹ́ lọ sí lọ́ọ̀ ni ẹ kú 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 kú. Torí Islam ti kọ́ wa ńlá àkáyè, Ọlọ́run ti gbé ètò ayé kalẹ̀ fún wa. Nǹkan méjì lọ́lọ́run pè ní wòsàn nínú alukurani. Alukurani fúnra ara ìwòsàn yóò máa fọkàn wa. Ọlọ́run wá pe oyin ní wòsàn. Bẹ́ẹ̀ yẹn bá gbé 1 litre oyin tó mú gọ́gọ́gọ́gọ́ kò lè sí ọ ní jẹ̀dí. Ọlọ́run pe oyin ní wòsàn. Inú a wà á wọnú àwọn oyin ní àwọn nǹkan ní ká mú àwọn ewé àtegbò wa. Ẹ̀gbọ́n mi kan pè mí, ara àwọn Christian tó gbàgbọ́ gidi gan, kò lọ agbó, kèé lo ewé, kèé lo egbò, medical doctor ni. Ó wá débì kan bá fẹ́ lọ sí kọ́ọ̀sì kan, ó ṣàwárí pé wọ́n ní káwọn máa ṣe undertaking, àwọn máa tọwọ́ bọ̀wé, ẹ̀ tọwọ́ bọ̀wé o, ẹ̀ tọwọ́ bọ̀, wọ́n bá ń tọwọ́ bọ̀wé, èyí tójú bá rí o ẹnu ò gbọ́dọ̀ sọ, èyí tó bá dé o kò gbọ́dọ̀ ríta. Nígbà àwọn òde nù láàbù, epo pupa, ewúro, ilé gbogbo kẹ́míkà tí wọ́n ń ṣe tí wọ́n ń yọ lọ́wọ́ adiwọ́ mọ́. Nígbà tó pé téèyàn wá padà délé, gbogbo ewé lọ́lọ́ kójọ lọ́ọ́ bá yà lágbo, medical doctor bá lọ́ọ́ kàgbójọ lé ka gbogbo ẹ̀jọ pé àwọn pásítọ̀ wa ti kó bá wa, àṣé nǹkan ti wa làwọn òyìnbó ń lò ńlá wa ń sọ fún yín pé ẹ má balẹ̀ jẹ́.
Gbogbo tá à ń sọ tí ń dìjànú, ẹ̀yin lẹ́sìn ń fíràn lọ́wọ́ á di pé ẹ wá yín èèyàn pé kó wá sọ́lé mi lánàá. Ṣé ẹ fẹ́ pa mí ni o, àbẹ́ ẹ fẹ́ kìnáàpù mi? Ṣé ẹ fẹ́ pa mí ni àbẹ́ ẹ fẹ́ kìnáàpù mi? Mo dúpẹ́ gbogbo àwọn òṣìṣẹ́ aláàbò ti gbọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ti gbọ́, torí gbogbo ibi tó yẹ kó dé ló ti dé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ ọlọ́kadà àdúgbò mi, ẹ tó ti ẹ̀jọ́gà wọn OPC ni lábẹ́ ibà Gani Adam. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn Àgbẹ̀kọ̀yà, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá, torí wípé arọ ni ọ̀wálé Oníkòyí ò sinmi ogun ni. Mo dúpẹ́ gidi gan, torí wípé kinní yẹn kún ọwọ́ wọn, ṣùgbọ́n wọ́n mọ̀ yí pé mi ò ṣe é kọlù. Àkọ́kọ́, ẹ fẹ́ kọlù Ìbàdàn, wàláhì ẹ fẹ́ kọ, ẹ sì tẹ́. Mo tún fẹ́ ọlọ́ọ̀bá búra, ẹ fẹ́ kọlù Ìbàdàn, ẹ sì tẹ́. Tẹ́ ẹ bá mọ̀ pé tí mò ń sọ ọ̀tẹ́ yín lọ́rùn, kóòtù ń bẹ, ẹ gba kóòtù lọ. Fóònù nọ́mbà mi èso ń tọ́pamọ́, ẹ pè mí, àti múwèé kóòtù wá o, wọ́n fẹ́ wá mú wá bá mi o, á gbà lọ́ọ̀yà àwọn ọgbà á sì yọjú. Ẹnu pé tẹ́ ẹ bá pè wá lẹ́jọ́ sí Ìlọrin, á sọ fún yín pé àráyè èyí lẹ pẹjọ́, Ìbàdàn mò ń gbé, ẹ sì lè pè sẹ́kọ̀ọ́. Tẹ́ ẹ bá sì pè wá sí Ìlọrin náà, á yọjú, àwọn lọ́yọ̀ ó sì dúró, kò sí tí ó ṣẹlẹ̀ ní Nàìjíríà ńlẹ̀ Yorùbá. Ẹ̀sùn tí ẹ̀sẹ̀ tí ẹ̀sùn tẹ́ ẹ fi kẹta lọ́lọ́run nínú àwọn lọ́ọ̀yà yín mọ̀ pé ó wà bẹ́ẹ́lẹ́bù. Ẹ̀sùn tẹ́ ẹ fi kẹta lọ́lọ́run, ẹ wá ń gba lọ́ọ̀yà 20, 20 lọ́ọ̀yà lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run, níbi tí làákàyè ò sí fún wa, àwa mùsùlùmí àtàwọn oníṣẹ̀ṣe. Aṣọ òfì Ìṣẹ́yìn àti Ìlọrin ni o. Tẹ́ bá dé Pàkátà, ẹ ra àwọn èèyàn lọ́dọ̀ àwọn aláàjì nínú lówó aláṣọ òfì ní Pàkátà, ẹ ra àwọn èèyàn tí ń wáṣọ bẹ́ẹ̀ lọ sí Ìṣẹ́yìn, Ìṣẹ́yìn òrò ọmọ ẹbẹ ní, ẹ ra àwọn èèyàn. Àwọn China ni wọ́n ti wá ṣe mọ́ṣíìnì tí ń wọn aṣọ òfì, àwa àràkákó lọ ọbẹ̀ pé ìtẹ́ fi mọ́ ń làágùn, ẹ bá kẹ̀tí pàṣẹ yóò mọ́ ṣe lọ. Ìjọba ìpínlẹ̀ Kwara àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, bí wọn ò bá rà, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, owó tẹ́ fi ń gba kóòtù lọ, àtoníṣẹ̀ṣe àtẹ̀yìn àáfà tẹ́ ń ṣe náà dandan kí tẹ́ ń dojú tì wá. Àwọn China ni wọ́n á hun òfin wá wá báyìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba ìpínlẹ̀ Kwara wọn ò kọ lẹ́tà sí Tinubu tọ́jọ́ ọmọ Yorùbá pé wọ́n fẹ́ bọ̀rọ̀ ajẹ́jẹ́ fáwọn èèyàn wa ní. Tààmọ̀ bọ́yá àwọn ìyàwó yín náà ní tẹ̀ lọ́ kó wẹ̀yìn gọ́fúnà. Ìsì ń bà jẹ́ sí lójoojúmọ́ ni. Ìnira wọ́n gba lórí ọ̀rọ̀ ta lọ lọ́wọ́, wọ́n gba lọ́ọ̀yà 20. Nígbà Jákúmà ń pa irọ́ mẹ́rin tó sọ gbogbo ohun tó sọ, táwọn èèyàn ní pé kí n gbé lọ ẹyin kìíní kankankan, ọba ọparọ́ mọ́ mi, ọba mi lórúkọ jẹ́. Mo ní mọ̀mọ́ ẹ̀sùn ńlá ni. Ṣùgbọ́n ọmọ àwọn ẹni Ọlọ́run lèmi, èmi ń bobo ti ráyè ọ̀rọ̀ pé màmá lọ tí ń bẹ lọ́rùn mi ju gbogbo ìtọ́lọ́run mi wáyé wá sí ju rẹ́dẹ̀rẹ́dẹ́ lọ ìwà lọ́mọ. Ọ̀dà tí n bá gbé Jackman tó di kóòtù lórí ọ̀rọ̀ tí ò sì lè mẹ́rìí wá, ọ̀rọ̀ tó sọ tí gbogbo ayé gbọ́, tí n bá wá gbé lọ kóòtù, ta wá ń fà á? Jackman mùsùlùmí ni, èmi náà mùsùlùmí ni. Ìyẹn mọ̀ bóyá Yorùbá ní Jackman, bóyá kìí ṣe Yorùbá, ṣùgbọ́n Yorùbá ní sọ lẹ́nu. Ọ̀dà ó tiẹ̀ tún jọmọ Nàìjíríà. Ọ̀dà àwa ń fà á lọ. Bí wọ́n ṣe pè mí láti ilé àfẹ́ ẹlẹ́hàá ní Pàkátà nu, ṣé wàá ní ìgbọ́? Àbí Mùfásírù àgbà nílọrin, bàbá wa Sànú Ṣéwù ni ó pè mí tí màá ní mi ò gbọ́. Kódà kó ṣe pé bàbá wa Mùdírù Mọ́ríkàsì ló pè mí tí ní ìgbọ́, ká tó wá sọ pé nílé tiwa gan ní Mọ́tàlá, àbí Justice Abbas ló wá pè mí pé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń tọ́ ẹ jù ú lẹ̀. Mo fi wá wò pé ọ̀dà tá a bá ní ká máa fà á lọ, tọ́jẹ̀bi tẹ́ni kó sanwó ìtanràn fún mi ní o, àbí ilé ẹjọ́ fẹ́ jẹ́ ìyàlẹ́ lórí ni o, ṣé ó dín ìyún ni ọ̀wá gbé mi wà lìjẹ́ náà. So mo wá gbé Jackman lọ sí kóòtù tí mo sì pera mi ní mùsùlùmí, àbí mo ń pera mi ní ààrẹ òpìtàn, ìyún kí ló ní í ṣe? Mo fi ilẹ̀ ó dùn àwọn èèyàn láwọn lọ́ọ̀yà ní Nàìjíríà àti lágbàáyé táwọn èèyàn pè mí ní tèmi o, èmi ò ráyè, kò sí nǹkan mí. Ìbádùn Rahman, àwọn ẹrúsìn Ọlọ́run tẹ́ fi rò pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọn máa lọ ní tẹ́ fi ròyìn àwọn bàbá tiwa nu. Ẹ lè rẹ́ mọ ẹni Ọlọ́run kan kọ́ máa wà bí òpònú. Tẹ̀bára àpá àkẹ́ tí ń ṣe rànrànràn, ẹ lọ tú wò, ẹ gbégbá bára láwọn ọmọ lọ́wọ́ nítorí pé wọ́n ń kéwú. Àwọn tí ń kéwú lé tiwa táwa bá ń jẹ ni wọ́n ń jẹ. So Islam yá wọn bàbá tiwa.
Ní táwa bá ń jẹ ni wọ́n ń jẹ, ní táwa bá ń wọ̀ ni wọ́n ń wọ̀, ní tí wọ́n ń lò ni wọ́n ń lò. Kódà ní ìjẹ èyí tó bá tún súnmọ́ bàbá wa gẹ́ tó ń gbádùn ìdàwà ọmọ gan lọ. Bí Islam ti wá ṣe rí nù. Àbí ẹdẹ Mẹ́kà ẹ̀rí kí wọ́n gbégbá bára lọ́mọ kan lọ́wọ́ kọ́ wá máa wé láwà ní kọ́ máa dá wákà àlùfànṣá kan kí ojú ti là ẹja. Irú àwọn ọmọ wọ̀nyí tó ṣe pé ebi la fi pa wọ́n, ìyà wọn jẹ tí wọ́n fi kéwú. Ọlọ́run ní rọ́bà náà áàtì náà fi dúnìyẹ àsánàta. Ọlọ́run dáadáa ayé ká tọrọ ìgbádùn, bọ́ọ̀ bá gbádùn láyé bóyá lọ́ọ́ gbádùn lọ́run. Ẹ lọ wo Saudi Arabia, gbogbo ìgbádùn ayé ní bẹ pẹ̀lú wọn, gbogbo tí gbé jẹ́ ìgbádùn ayé ní bẹ pẹ̀lú wọn. Bí Saudi Arabia, kódà aráàlú gẹ́fẹ́ lè mọ́lẹ̀ dá nǹkan rà, bẹ́ẹ̀ ra mọ́tò ìjọba ni, bẹ́ẹ̀ ra fóònù ìjọba ni, ṣe sọ́sídì lé lórí. Èyàn wàá gbégbá bára àwọn ọmọ wa máa wọ́n mọ̀ láwọn wà lé kí wọn ò ní gbádùn kí ọ̀nà tí wọ́n ń ké sí Ìsìláàmù nu. Ẹ sì wàá lówó, ẹ sì ń kówó jẹ. Ẹ lọ wò pínlẹ̀ Kwara bó ṣe rí. Ìsìláàmù ní ká mú yàn lẹ́rú, Ìsìláàmù ní ká fòkùn sí yàn lọ́rùn gẹ́gẹ́ bí ẹrú. Là ń sọ fún yín, ìtọ́ wá kù ni pé ẹ̀ ń dọdẹ wa, ẹ fẹ́ pa wá, ẹ rán èèyàn wá lánàá pé kí wọ́n wá sọ́lé wa, kí wọ́n sì wá sọ nọ́mbà ọkọ wa. Wọ́n sì máa ń ṣe bẹ́ẹ̀. Ẹ rí i pé ńgbà kan gbọ̀rọ̀ kan ṣẹlẹ̀, aládùn náà pariwo síta ìpẹ́ nìkan fẹ́ ó fẹ́ gbé òun o, ó fẹ́ ṣe gbàkẹsàwó kan. Èmi fúnra mi jáde ńgbà náà pé la èèwọ̀ ìyìn sọ pé aládùn jẹ̀bi àbọ̀jà rẹ̀, ṣùgbọ́n tẹ́ bá ń ṣe gbogbo orí burúkú yẹn, ẹ̀ mọ ibi tẹ́ ṣe dé ọ̀wọ́ wà bá dẹ̀ wá gbá ládùn lórí pọ̀ sọ̀rọ̀ náà fún ọ lésì. Àbọ̀ ọmọ ìlú tẹ́ ń pè ń badà dé gbé àwọn òkọ wá rí bó ṣe rí. Ṣùgbọ́n títa Ọlọ́run pín sí méjì. Sísọ Àlùkùránì tó ń sọ Àlùkùránì tí ò dojúkọ àwọn tó wọn àti ẹlọ́rọ̀, tí ń mú àtàmọ́mátàmọ́, tí ń ṣe gbogbo ẹ̀, àtànẹ́bì tó ń bú ni. Ọ̀tán ìtọ́jọ́rọ̀ ta lọ́lọ́run kó ríbi tó fi wà láàrin arẹwà méjì nu. Á pé kò sọ Àlùkùránì iná tí ò dẹ̀ máa bú òjíṣẹ́ tó ṣe pé àwọn ìwọ̀n ní bá fà á bẹ́ẹ̀ ṣe ń bú ẹ̀sìn mi kémi náà, ṣùgbọ́n iná ẹlẹ́dẹ̀ fà á sáyẹn ò sọ ẹ̀kọ́ eégún náà. Ẹ bá ti sọ ẹ̀kọ́ eégún náà yóò bá ní tíkẹ́ẹ̀tì àlìjẹ́ náà àbí ọ̀tẹ̀ràn rẹ̀ ọ̀pẹ́ náà ju súyà lọ́tọ̀ ọ̀bá níwà rẹ̀ tó lẹ́sìn rẹ̀. Kí lọ́lọ́run fi ròyìn ànábì ìwà? Ọlọ́dẹ sọ pé làkọ́dé kánà làkún fi Rasulullah uswatun hasanatun. Àpèjúwe dáadáa wo la rí lára yín? Lẹ́yìn rí lára ànábì. Ìsìláàmù wo la rí lára yín? Ọlọ́run ní fẹ́ni tí bá ń ríran kan péjọ kan bẹ tó wọ́n pàdé Ọlọ́run kọ́kọ́ àpèjúwe dáadáa lára ànábì. Kí lọ́lọ́run fi ròyìn ànábì? Ìwà. Kí láà fi ròyìn ti yín? Jìbìtì, irọ́, ìkà. Ẹ máa pariwo kò sí nǹkan kan. Wọ́n tún gbé lọ ta lọ́lọ́run lọ kóòtù lánàá. Oríṣiríṣi ẹ̀sùn wọn ń kà sí lẹ́sẹ̀. Ẹ ti mú sọ́dọ̀ yín, ẹjọ́ ó kú sọ́wọ́ yín kẹ́ wá dàmà. Àní ẹjọ́ ó kú sọ́wọ́ yín. Ẹ mọ̀ yí pé rajaraja yín ra dògbòlógí, wàláì mo tó pe wàláì, ẹjọ́ ó kú sọ́wọ́ yín. Ẹ mọ̀ yí pé páwèrè wò kọ́ mọ̀ pé ìyá wèrè wà. Kí ló dé? Kí ni dé? Kí ni tó dé? Ó dá ó ti ṣẹ̀, ẹ fìdájọ́ rẹ̀ lẹ̀ fọ́lọ́run. Jẹ́tẹ̀ yìí ti ń sọ ẹ̀kú eégún tẹ̀ ń sọ, ẹ bá bá kìlọ̀ fún pé kí dá ń ṣe yóò lẹ́yìn. Síbọ̀ èyí ti sọ́dọ̀ ọdún mẹ́rin bíi márùn-ún. Gbogbo ọ̀rọ̀ tí ń bá sọ mi ìgbàgbé pé yóò lẹ́yìn gbogbo tẹ̀ ń ṣe. Ṣé èyí náà kọ́ ní ní? Àbí ńgbà tẹ́ ń búra yín, ẹni já ẹni ta lọ́lọ́ ń bu yín, èèpè èébú àwọn ọ̀rọ̀ tí Jákèmá ń sọ 100 ọdún lónìí kò lè tán nílọrin. Ilé bàbá wa Aláàjì àgbà, àáfà àgbà tí gbogbo Ìlọrin wárí fún, tó jẹ́ ọmọ Yorùbá tààràtààrà. Kí ni Jákèmá tẹ́ ẹ má lè fà bàbá, tẹ́ ẹ má gbogbo ọmọ kí bàbá, gbogbo tí sì ń ṣépè, tí sì ń sọ gbogbo ẹ̀yìn àáfà kúngbà náà lọ́hùn, ẹkúngbà náà lọ́hùn. Kí ni ta lọ́lọ́hùn tí ì sọ? Yáyá Gàmbàrí òbú ẹ̀mí àlọ́rin, Saheed Shittu òbú ẹ̀mí àlọ́rin. Irọ́ ní àṣẹ sọ fún yín pé gbogbo tí ń lọ àwa mọ̀, àwa ṣiṣẹ́ ìwádìí oníròyìn làwa. Ẹ wo Sheikh Akeugba Gold lónìí àti Saheed Shittu, àwọn wọn tó jọ mú nǹkan lẹ̀. Ìtẹ́lẹ̀ mú ta lọ́lọ́run sí ìsì tó ń lọ láàrin àwọn àfa ẹ̀ sí ọ̀yà ẹ̀ kó àwọn ẹ̀yún lẹ̀kẹ́ lọ kó gbogbo wọn tì mọ́lé. Dọ̀lọ́ ọ̀sẹ̀ ní Saheed Shittu sì ń pe Sheikh Akeugba Gold ní Akéwùjẹlẹ́dẹ̀. Nígbà rajaraja àwọn àlìfùlání ìní Saheed Shittu ń bú. Nígbà náà Akeugba Gold òun jẹ́ ọ̀rẹ́ sí Sunday Igboho, Igboho òòṣà owó baba dami. Sunday Igboho ó ń jẹ́ godfather fún Saheed Shittu.
Sunday Igboho Christian ni, oníṣẹ̀ṣe ni. Saheed Shittu Ali Suna, Sheikh Akeugba Gold àáfàá ni, Sheikh Islam ẹ máa dé o. Saheed Shittu wá jẹ́ godfather fún Yahya Gambari. Alhaji Muideen Ajani Bello àwọn wá jẹ́ bàbá bàbá fún Sunday Igboho. Ní gbogbo ìgbà tí wàhálà wá ń ṣẹlẹ̀, Sunday Igboho sọ pé níjọ́ tí wọ́n gbé Saheed Shittu, Akéwùgbà Gold ló jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n gbé Saheed Shittu. Yóò tè pé bára bàbá ti ṣẹlẹ̀ o. Tí Sunday Igboho ń lérí fatafata ńgbà náà, ẹ ń bá wá rí Sunday Igboho ńgbà náà yóò rò pé bóyá Islam ní àwọn àáfàá káàfáà náà tó ti mọ̀ wọ́n náà ni. Ọmọ kọ̀ọ̀rọ̀ wọn ni ó mọ̀ wọ́n, ọmọ pàáyé ní wù wọn, wọn ọ̀run òwù wọn. Ṣé Sunday Igboho ṣé ẹsẹ̀ ń rí Islam? Kò sí Islam ní Ìgbòho ìlú rẹ̀. Ṣùgbọ́n àwọn àáfàá yìí náà ni tó bá ti wá dálẹ̀ tán, Ìsìláàmù ni wọ́n bínú. Ìsìláàmù pé ẹ̀yin burúkú ìlà ń bínú, ẹ̀yin ìkà tẹ̀ ń balẹ̀ jẹ́ ìlà ń bínú, ẹ̀yin ẹni òfò tẹ̀ ń bayé jẹ́ là ń bínú. Ẹ̀ sì lè rílẹ̀ Yorùbá bàjẹ́, ẹ̀ lè rílẹ̀ Yorùbá. Àfi tíjọba bá ṣòfin lórí ọ̀nà wáàsí ṣíṣe, lẹ́tọ̀ ṣíṣe, ìnìkan ló kù. Tíjọba bá dákẹ́ yóò dogun, tíjọba bá dákẹ́ yóò dogun, apá ìjọba ò sì ní ká. Kí ló dé? Nígbà náà olóyè Sunday Igboho wà ìsìnwọ́lẹ̀ ìsìnlẹ̀ kọ́ máa lálẹ́ ẹnikẹ́ni wọn. Ẹ má sì farabalẹ̀ gbọ́rọ̀ ń délẹ̀, yọ́ mọ̀ pé láwọn tí ń bá wí àwọn àfóúnjẹkújẹ, àwọn àfáàjára búkà mẹ́ta ìláyìn ni. Akéwùgbà Gold ló wá di ọ̀tá Saheed Shittu lónìí, Àlìfùlání ló wá di ọ̀rẹ́ rẹ̀ lónìí. Ilé ayé nu. Yáyá Gàmbàrí ọ̀kan lọ máa ń sọ ńgbà náà yìí pé àní Yáyá Gàmbàrí ní Sunday Igboho ló ti ń ṣe gbogbo prógámù tó ń ṣe. Ó wá sí Ìbàdàn, ìsì ń ta fàṣẹ́míà nílọrin, ìsì bu gbogbo àwọn àfàlẹ́ Yorùbá. Àmọ́ ńgbà tó náà rí pé òun ìbèbè ikú, ọba jáde, ẹ̀yin abiyamọ ayé, àwọn ìyá mi bá dẹ̀ dìde, wọ́n dìde sí lóòótọ́. Tọ́lọ́run fi yọ ọmọ ọlọ́mọ, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àwọn bí ọ̀kan lọ́mọ tọ́lọ́run fi yọ ọmọ ọlọ́mọ ńgbà náà. Ọ̀kan lọ́mọ ní ìsìn ìlú títí wá dọ̀tá àwọn tẹ́ ní rárá o, kọ́mọ́ sọ̀rọ̀ bí agbẹnusọ Ìlọrin mọ́ o, kì í sọmọ Ìlọrin ẹgbọ́n nǹkan o, gbà àwọn ẹ̀sẹ̀ mọ̀pọ̀ máa Abẹ́òkúta ni. Saheed Shittu ọ̀tá àwọn àná ló ti dọ̀rẹ́ wọn òní, ọ̀kan lọ́mọ ọ̀rẹ́ wọn àná ló ti dọ̀tá wọn òní. Àbà irọ́ wo la pa? Ṣùgbọ́n pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ti ṣẹlẹ̀ táwa bá jókòó a máa ń wò torí wípé ogún ilé ti wa ni, ọmọ àwọn ẹni Ọlọ́run ló bá wa. Nígbà àwọn Christian náà fẹ́ gbé náà dandan dé, àwọn àgbààgbà tí wọ́n pè wọ́n, àwọn àgbàlagbà àdá nínú Islam tí ó pè ẹ̀yìn. Nígbà kí lorúkọ pásítọ̀ yìí tó Ọlọ́run fojú kẹ́ báyìí, Muyideen Kasali, tó náà bẹ̀rẹ̀ sí ní sọ dandan tó lóun ọmọ fa ọyàn ìyàwó òun mu lórí ní gbangba tí social media pé ẹ̀wọ̀n àkọ́kọ́ tí wọ́n kọ́ ṣe fún ni pé àwọn ìjọ Kírísítẹ́nì kan wọ́n ní gbogbo ilé ìjọsìn àwọn kọ́ mọ̀ wá ṣe ìsọjí ń bẹ̀ mọ́ lórí ọ̀rọ̀ àlùfàǹsá tí ń sọ tó wọn àtẹnìkan jọ ń búra wọn, ìyàwó rẹ̀ kan tó ti lọ oríṣiríṣi tó pèyà nígbà pásítọ̀ ń kọrin tí ìyàwó rẹ̀ wá ń jó lójú gbogbo ayé. Àwọn pásítọ̀ tètè kíwọ́ wọn bọlẹ̀. Nígbà tí ìyá wa Àjàyí Àsájàdé ní Àbájáyí Esther àti Genesis, àwọn àgbàdá sí wọn ò tí ẹ̀ sọ̀rọ̀ àlùfáàsá síra wọn. Èèyàn Genesis fi ẹ̀wọ̀nú ẹ̀hàn lásán ni ó dẹ̀ parí rẹ̀. Ìta ń fẹ́ ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ lára àwọn ẹlẹ́sìn ó ń dà lọ́dọ̀ tiwa, ó ń dà lọ́dọ̀ tiwa. Nígbà tó bá wọn tí ẹ̀yẹ́ kọ́ bọ́ọ̀tà ní bọ́ọ̀tà tẹ́lẹ̀ ṣe wá, àwọn tẹ́lẹ̀ kí wọ́n ṣe wáàsí fún táwọn náà láwọn ṣe wáàsí fún yẹn. Àwa wíta ìwí pàápín yín náà nu, ẹ tètè kóra yín jọ so kí wọ́n wá mọ́lé wa. Ẹ fẹ́ pa wá àbí ẹ fẹ́ ráyà kìlà sí wa àbí ẹ fẹ́ gbé wa? A sì ti pariwo, ìníjọba náà sì ti gbọ́. Wọ́n dọdẹ ilé mi wá lánàá o, àwọn ẹ̀rí sì ń bẹ o tí wọ́n wá sàmì ilé mi lánàá. Ẹ ṣé gan ni ìyá wa Esther Ajayi, bẹ́ẹ̀ ni wọ́n wá dọdẹ ilé mi lánàá. Ẹ̀mí mi ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ó ń bẹ nínú ewu. Ẹ̀mí ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn olóyè Laji Abbas ó ń bẹ nínú ewu. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gbọ́, kọmíṣánná ti gbọ́, wọ́n ti gbọ́ l'Àbújá, gbogbo àwọn aláṣẹ ìlú Ìbàdàn ti gbọ́.
Ẹ̀mí mi ń bẹ́nu ewu. A ti lọ police station láàárọ̀ yìí, wọ́n ní DPO tí ì dé pé ká padà wá, báwọn ó pè wá, èyí tí ì rí pé kí wọ́n pè mí, bóyá kọ́ wọn wà lára àwọn kọ́ tó ń wọlé o nígbà tá à ń ṣe ètò lọ́wọ́. Àmọ́ tí n bá parí ń pè wọ́n tí DPO bá ti dé. Àti lọ láàárọ̀ yìí, mo sì dúpẹ́, mo ti kàn sáwọn Àmọ̀tẹ́kùn, mo kàn sáwọn Ọlọ́run foríjì mi, Àgbẹ̀kọ̀yà rádà, èyí tí kàn sáwọn Àgbẹ̀tẹ́kùn, àwọn Àgbẹ̀kọ̀yà àti kàn sí wọn, gbogbo àwọn òṣìṣẹ́ aláàbò tó jẹ́ tagbègbè àti kàn sí wọn. Kò sí tí wọ́n fi ń lépa ẹ̀mí mi báyìí. Wọ́n mọ̀ pé mo lẹ́rìí lọ́wọ́, wọ́n sì mọ̀ pé ẹnìkan ṣoṣo sẹ́ni gbogbo tí ń ṣẹlẹ̀ yìí kò bá wa lójijì. Àsọtẹ́lẹ̀ ti wà sẹ́ pé lórí emir tí ń bẹ́ ń bẹ̀ ní nǹkan ó ti rú. Iná fi lọ́ọ́ ra màálù 11, gbogbo ẹ̀ mọ́kànlá mọ́kànlá ń jọ sí inú. Wọ́n sì mọ̀ yí pé tọ́rọ̀ bá délẹ̀, Jagunlabi mi nìkan, oníbodè ilẹ̀ Yorùbá, kò sẹ́ni méjì. Ẹ nígbà wọn lọ gbé Aláàjì Ẹlẹ́kìmọ̀ jáde, mo ní kò sí nǹkan kan mìíràn tó gbójúlé mọ́, pàápín ìmọ̀ wọn wọ́n ti lọ gbé jáde o. Nígbà Ọlọ́run ó sì ṣe Aláàjì Ẹlẹ́kejì mọ́ wọn tó yẹn gbé jáde, àwọn bá tó múwèé rẹ̀ Samuel Johnson, wọ́n tó ní gbogbo táwọn ẹ̀ sọ ìní bẹ́ẹ̀ well done, ẹ̀kí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ bá mi sí page 199 nínú PDF àti nínú ìwé tọwọ́ wọn, 199 sí 200, ojú ewé 299 àti ojú ewé 200 fún wọn o, fún Aláàjì Ẹlẹ́kejì àti fún gbogbo ọmọ Ìlọrin tí wọ́n jẹ́ Thomas aláìgbàgbọ́ pé Reverend Samuel Johnson wá kọ́ ọ́ bẹ̀ wípé o Ìlọrin o Ládẹrin ló tẹ̀ ilẹ̀ Yorùbá, pé ayálégbé àlejò làwọn Fúlàní nílọrin. Àbí ìwé tàlájì Ẹlẹ́kejì mọ̀ láwọn gbàgbọ́ nínú ìwé Reverend Samuel Johnson. Ó sì kù èyí tó sọ nípa òkè súnà ọ̀nbẹ àtọ̀pọ̀lọpọ̀ nǹkan míì. Inú mi dùn pé Aláàjì Ẹlẹ́kejì mọ̀ náà gbàwé Reverend Samuel Johnson gbọ́. Wọ́n ní wọ́n sì sọ pé gbogbo táwọn ń sọ ń bẹnu rẹ̀, wọn ò wá rí yùn pé Ládẹrin o ńlọ́tẹ̀ Ìlọrin, wọn ò rí tí a Sheikh Adam Ládẹrin lọ́tẹ̀ Ìlọrin, wọn ò rí ìwé Sardauna Sokoto ní page 15 tó ní pé Ìlọrin o ilẹ̀ Yorùbá ni. Ìdí tẹ́ fi wá yan ayakila pé kó wá pa wá nù, àbí kí wọ́n wá mọ́lé wa, àbí kí wọ́n wá dọdẹ wa, torí wọ́n mọ̀ pé bẹ́ẹ̀ pé mo sọ wọn ò lè arrest mi, ẹ̀gbọ́n kọ́kọ́ yọ̀yún okú o, wọn ò sì lè gbé mi lọ kóòtù, wọ́n mọ̀ pé àwọn fẹ́ ṣẹ̀sìn ni. Ọ̀dà nígbà bá pé èmi tó gbé tàn bí mo sùn bí mo jí ìtàn ni, òbùrìbùrì dáná tàn sí jù dáná tàn sí gbó, láì ní wòwe tí ń sọ̀rọ̀ wákàtí 5 tí ń sì máa mẹ́rin wá, ẹ lọ sí péjì báyìí, ẹ lọ wo inú ìwé báyìí, ẹ lọ wo bí báyìí, ẹ lọ wo bí báyìí, ẹ̀rí nì ìtàwọn British sọ ni àbí àbáyé kọ́ lọ́sọ̀rọ̀ tíra báyìí lọ wò ó. Wọn ò lè gbé mi lọ kóòtù, wọ́n mọ̀ pé àwọn jẹ̀bi. Béèyàn bá bú bàbá mi, ń bú bàbá rẹ, kí n sì tó bú bàbá rẹ, ń gbébi tó ti bú bàbá mi sí, èmi ò ní ìdí bá ti bọ̀dà bàbá bàbá ní yọ́ bá bàbá mi, yọ́ bá bàbá àwọn náà, yọ́ bá bàbá bàbá mi, yọ́ bá bàbá bàbá rẹ, yọ́ bá ìyá mi, yọ́ bá ìyá rẹ, yọ́ bá ìyá láyà rẹ, yọ́ bá ìyá láyà rẹ náà lájọ wí fúnra wa. Bọ́bá bọ́bá mi ń bọ́bá rẹ, bọ́bá bọ́bá kan lẹ̀ Yorùbá tó bá ṣe pé ẹ̀mí àlẹ́ ń jẹ baálẹ̀ ń baálẹ̀ ẹ̀mí àyín nígbà àwọn èso máa lè òfin ni, ìlànà ni. Ilẹ̀ Yorùbá, Ìbàdàn sì ni olùdábòbò ilẹ̀ Yorùbá. Nígbà àfáà jáde sẹ́ẹ̀ ti gbàgbé ní tẹ́lẹ̀, nígbà àwọn mujahideen wọ́n pa gbogbo yín àtàwọn tó wá ń Ìbàdàn, wọ́n pa yín lóṣogbo ní ọdún 1840. Àwọn irọ́ àfáà àwọn Ìbàdàn lápá wọn lọ́ṣogbo, apá Balógun Gàmbàrí, apá Balógun Haúsá, apá Balógun Fúlàní, Ajíkòbí Amúlóyè, Ọlátẹ́jú Amúlóyè, Ajíkòbí ìbò Olúyọ̀lé dájọ́ ọkú fún Ọlátẹ́jú, ìbò Olúyọ̀lé dájọ́ ọkú fún Ajíkòbí. Ńgbà wọn wàá mú dé ọ̀dọ̀ Aláàfin Àtìbà, Aláàfin Àtìbà ní olórí ibú lọmọ yìí, ẹni òfò ní ìwọ sì wà ń bẹ̀ tí ó fi gbé orí Aláàfin Olúewu ọba àrán tiẹ̀, ọwọ́ à ń gbìjà àwọn Fúlàní. Ẹ̀yin èèyàn ẹ̀rọ ìbọ̀lù ẹ̀ pa ẹ̀ pa. La fi sọ fún wọn ètí ń bí wọn nínú. Wọ́n wá rí i pé kò sẹ́ni méjì tó jẹ́ olùdábòbò ilẹ̀ Yorùbá níbi ìtàn àti àlọ́ tí wọ́n ń pa ààrẹ òpìtàn oníbodè ilẹ̀ Yorùbá. Èyí tó kù ní pé bó làwọn ó ṣe pa mí. Ìníjọba sì ń gbọ́ yìí, mo ti fìpé ta Gbogbo ilé òṣìṣẹ́ aláàbò wọn ti gbọ́. Ẹnìkan kò sì tí ì pè mí o, òṣìṣẹ́ aláàbò kan kò pè mí, mo sì mọ tí mò ń sọ tòró dá mi lójú, mo sì mọ ètè èèyàn. Ṣé wọ́n fẹ́ kidnap mi nàbí wọ́n fẹ́ pa mí? Níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà sì ń gbọ́ yìí. Àwọn èèyàn mọ̀ mí eré sí false alarm. Ìgbà tí nǹkan ti ẹ̀ le gan kí n mọ̀ ẹ̀yìn àwọn èèyàn tí ń bá ń lọ, mi ò sọ́rí. Iléeṣẹ́ ọlọ́pàá náà wàá ṣèwádìí ta ló wá ọlọ́kadà tó gbé tó sì já ẹni ilẹ̀, á provide ẹ̀. Ẹni tó pè mí àtìgbà tó pè mí gbogbo ẹ̀ níbẹ̀, ibi tí mo wà, àwọn tó gbọ́ àtàwọn tó rí tá ń nawọ́ sí pé wọ́n máa wà ń bì tẹ́ ń ríbi tó nawọ́ sí gbogbo ẹ̀. Ọlọ́kadà ló ń gbé e débẹ̀, òun já á lẹ̀ kọ́lọ́pàá tó tó padà, òun tọ̀ wọ́n ò sì wọlé wá béèrè mi. Wọ́n wá nígbà ọlọ́kadà sọ pé ó lóun fẹ́ wá kọ́ṣẹ́ lọ́dọ̀ mi. Ṣé mo ti ń gbọmọṣẹ́? Bí mo fi fọ́ọ̀mù ta, ẹni tó lóun fẹ́ wá kọ́ṣẹ́ lọ́dọ̀ mi kò ní nọ́mbà mi lọ́wọ́. Àbí mo jẹ́ bíi museum téèyàn ń bọ̀ wá wò? O ò pè mí, mi ò mẹ́rí láti wá sami ilé mi. Ẹ gbà mí o, aráàlú, ẹ gbà mí o, torí gbàmígbàmí lẹ́yìn ń gbà mí, ẹ gbà mí, ẹsẹ̀ mi èrò, ẹ gbà mí o, wọ́n fẹ́ pa mí o, wọ́n fẹ́ pa mí, ẹ gbà mí o, wọ́n ti ń ṣọ́ mi o, wọ́n ń dọdẹ ilé mi o, gbogbo ìlú ẹ gbà mí o, Olúbàdàn ẹ gbà mí o, Gọ́vnà Ṣèyí Mákindé ẹ gbà mí o, Gọ́vnà Ṣèyí Mákindé ẹ gbà mí o, Ọ̀túnba Mọ́sọ̀bọ́lájí Adébọ́lá Davis ẹ gbà mí o, adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀yọ́ ẹ gbà mí o, my speaker, abẹnugan ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ gbà mí o, igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ gbà mí o, gbogbo orí adé ilẹ̀ Yorùbá ẹ gbà mí o, gbogbo gómìnà ilẹ̀ Yorùbá ẹ gbà mí o, gbogbo lọ́balọ́ba ìjòyè ẹ gbà mí o, kọmíṣánná pólísì ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ gbà mí o, wọ́n fẹ́ pa mí o lórí òdodo. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ẹ gbà mí o, Inspector General Police ẹ gbà mí o, wọ́n fẹ́ pa mí o torí pé mò ń sòdodo o, wọ́n fẹ́ poníbodè ilẹ̀ Yorùbá ẹ gbà mí o torí pé mò ń sòdodo. Tí wọ́n bá pa mí, ẹ mọ ibi tí kú mi ti wá. Tí wọn ò bá sì rí mi pa, ajẹ́pọ́jọ́ tọ́lọ́run ní màá lò láyé kì í tí ì tónú, torí pé àwọn ẹni kò sí iṣẹ́ ẹbú tí ò kọ́wọ́ wọn, kò sí tí wọn ò lè ṣe láti da ojú ilẹ̀ Yorùbá bolẹ̀. Ẹ gbà mí o, gbogbo ìlú ẹ gbà mí o, gbogbo ìlú lọ́mọdé lọ́kùnrin lágbà ẹ gbà mí o, ń parọ́ o, wọ́n fẹ́ pa mí o, wọ́n fẹ́ pa ààrẹ Lájí Àbáàsì o, gbogbo ìlú ẹ gbà mí o. Àsìkò yìí ni ikú mi ò dáa, àsìkò yìí ni ikú mi ò dáa, torí wọ́n mọ̀ pé ẹ̀rí ń bẹ lọ́wọ́, ìtàn ń bẹ níkùn. Àsìkò yìí ni ikú mi ò dáa, wọ́n fẹ́ pa mí, ẹ gbà mí o. Àmọ́ o, tá a bá tó pàdé ara wa, èmi a máa wí pé ejò kò ní rọ́ọ̀lù wèrè pé láyè kó dúró, ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè Láàjì Abbas, ìwọ pátá ìwọ mọ̀, asọ̀tàn gboyè ìwọ lọ́lọ́run fún. Torí bá ti kún ká ránṣẹ́ palábẹ́ gbogbo òkú ẹ̀ kò lò ẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta ọ̀run. Torí bá ti kún ká ránṣẹ́ palábẹ́ gbogbo òkú ẹ̀ kò lò ẹ̀ o.